Ọmọ aráyé burú, wọ́n lè jù ìjà lọ. They can do what they want just to please their heart, just to make them smile. Oh. Jàre má ṣe finú wẹ́nu ọ̀rẹ́ o. Ẹni àbínibí ń dání ṣoṣà ti mọ̀ yẹn. Ojú la rí ọ̀rẹ́ o máa dénú. Yeah. Àìtọ́kùnrin, àìtọ́kùnrin o.
Gbé sókè. Dákẹ́bẹ̀! Nígbà tó ń pín kinní yẹn kiri, tó ń pín kiri, tó fi dá wàhálà lẹ̀, ẹnì kankan ò rí ẹgbẹ́ yẹn. Tó fẹ́ fi kó bá big boy mi. Kinní yẹn máa jóná báyìí, á jóná láti ayé, á dẹ̀ jóná dálé kìámọ̀. Ìwọ believe pé wọ́n smart. Ó mọ̀ wípé àwa àwọn tó tún smarter jù ẹ́ lọ wà. Ṣé wọ́n láwọn tó smarter jù wọ́n lọ yẹn? Ẹ̀yìn lẹ́yìn báyìí ló ń tọ́ àwa torí pé àwa gangan ni smartest. Ìránṣẹ́ àṣàrà ìlú làwà. Àmì èèyàn ò jọ mí lójú. Ọmọ tuntun ń ṣàkópa àjẹ́ wájú mi. Shut up! Now, guys, ẹ fi wèrè lẹ̀. Tó máa bá lọ.
Big boy.
Boss.
Give your last judgment.
Wọ́n fẹ́ lọ gbélé wọn lọ́bí káwọn yẹn ti sì kí ọjọ́ aláyé má bàa ṣe ọjọ́ ọjọ́ Káyì náà káì.
Kọ́ ló fẹ́ lọ gbé náà.
Excuse me, ladies. Hi, pretties. How you doing? You girls look. Kí ló dé tẹ̀ ń ṣàkọ́ ọmọ ọmọ ọdún yìí mò ń bọ̀. Àlàyé àwọn yóò gbọ́dọ̀ lọ.
Àmọ́ wọn gbọ́dọ̀ lọ.
Kí ló dé náà, bọ̀bọ̀?
Hi, darling. How you doing? Oh, wow. See, I'm double sure pé ìjọ Sunday lọ́lọ́run dá yín. And then Ọlọ́run lo extra time, extra day, extra effort láti dá yín. And man, you girls are exceptionally beautiful. This is stunning. What am I looking for? You know what? Eléyìí tó máa pupa nu yín, ó pupa délẹ̀, kò knuckles ò dúdú, ó dẹ̀ lẹ́pa yẹn, ó straight. Èyí tó dẹ̀ máa dúdú nu yín, adúmáadán. My Yorùbá is right actually. Adúmáadán kò yẹ, ó tún wá láwọn curves and shape tó yẹ kó lè mọkùnrin go gaga. Damn. You ladies are killing me. Like, you are sweet. Mi ti taste that one, but mo kẹ́ dùn. You feel it? Anyway, my name is Fowoshere Owolabi Salako, but on the street, they call me Slick. You feel me? Slick is my name. So I was thinking that you know you. Yeah, mo wo náà. Have you ever lived in Oklahoma before?
Oklahoma kan.
In tunnel, Amsterdam.
Ní kíni?
Africans now. I remember now.
Jọ, ṣé wọ́n kọ́ ló ń gbé ní Adelabu Street ní Ire-Akari Estate ni?
Ah, you must be following me on Snap. Ah, to mama address me be Snapchat. Yeah, I'm sure. What's good, Showapa? Eh? Oh, baby. I didn't know you even know me. I'm popular on Snap. Koye Slick 007. 007, like James Bond. I.
Ọ̀rẹ́ mi, má dá bọ́bọ̀ yìí lóhùn.
Why?
Oníranù ni.
How?
Ẹnu ẹ̀ dẹ̀ dùn bó ṣe wà yẹn.
Excuse me.
Okay, you don't know me too, abi? Hold on, let me dial your number.
No, but
Calm down, don't worry.
Ọmọ ìfẹ́ fọ́ mi lẹ́nu, don't dial my number.
Ṣebí fóònù ẹ lórí ìdí.
Ọmọ. Mo ní nọ́mbà ẹ̀ ṣá. Mo ní Sọlá Bọ́sítì Blackie Ajá stroke Abẹ́òkúta. Ah, mo ní nọ́mbà ẹ̀. Ah, babe, what's up? Ó ti mọ̀yàn, man. You know what? You know what? Bẹ́ẹ̀ ṣe wà, it's a lucky day. Actually, mo lọ bọ́ọ̀ ni. Mo ń gbé brother mi yẹn. Báwo ni? Mo ń gbóhùn jáde ni, you understand? So ẹ jẹ́ ká lọ bọ́ọ̀ papọ̀, kò ní mí ní ayé ń ṣe rẹ̀. Oh baby, ah, ọmọ yìí.
I need this will be the third time tí mo máa rí guy yìí. First time tí mo lọ́lé ẹ̀ ló bá ní ẹ o, èmi lejú o, èmi ò kí anybody o, èmi ò bá àwọn ọ̀rẹ́ òun ṣeré o, in fact èmi ò mọ̀ ọ́n dáadáa.
No, wait, wait, slow down, slow down. Talking about morning, like you and I, did we, like I?
At all.
Mo ti bá ṣe ìrí. Snake, you don F up. So mo ti bá ṣe ìrí. Man, how come tí mo rántí pé mo ti bá package rí? Man, eh?
Ṣé o mọ̀ pé mo ti wá sọ́dọ̀ ẹ rí?
Ilé mi.
Mo ti wá sọ́dọ̀ ẹ lẹ́ẹ̀mejì. Ṣebí ìwà àtọ̀rẹ́ ẹ tó dúró yẹn lẹ́jọ́ ń gbé?
He stays with me. Ọ̀dọ̀ mi ló squat.
Níbi yàrá kejì gan ni mo sùn lẹ́ẹ̀mejì.
Ó sùn mọ́jú.
Ṣebí wọ́n kúnnú yàrá ẹ̀ ní white.
White?
Ẹ̀hẹ́n, curtain green.
What?
Frame kan tún wà bẹ́ẹ̀ tó ń kóra wọn lẹ́nu ọkọ àti.
Oh my God, this guy, You came.
Really? You think I don't know you, Slay?
Oh wow, you even know my street name. Babes, ojú tó mọ ni kò lè lóun mọ́ra mọ́. And once débẹ̀, as they always say, forever. But ọjọ́ tí wọ́n wá tí mi rántí yẹn pé mo bá ṣẹ́ ìrí kò dẹ̀ yé mi. You know what you guys are gonna do for me? It's not hard, baby girls. You know what? They live to live now.
Ah, very, very stupid.
You are very,
Ah.
Ṣòro bá ní ṣe.
Okay, àníṣe lára la wà lójú títì.
Àárín kiri.
Àwọn wọnú mọ́tò ẹ̀.
But babe, mo sọ.
Yeah, thank you. You're welcome. Nice meeting you. My pleasure. Wow.
Mr. Snake.
Hmm?
Jọ, where's the key?
Key kini?
Key mọ́tò.
No, ìbá lọ mo drive.
Ah, John lọ náà ni. Jọ bá mi mú key ẹ.
Why you sound? Why you dey say come mú key?
No, No, má bínú.
Okay. I go.
Ó ti tó obìnrin mẹ́fà tó kí lẹ́nu ìgbà tá à ń bọ̀ ẹ́.
Ẹ normal ni.
Obìnrin la fẹ́ lọ bá níbi tá à ń lọ yẹn o.
100. Ẹ mú kàn kí wọn ṣé ẹ̀ṣẹ̀ wà nìkan kí Why they do like this now?
Ṣọ́ fi ṣí ẹ ni?
Why they talk?
Ṣọ́ fi ṣí ẹ ni?
Calm down, guy.
Jẹ́ kí n drive ẹ.
Okay, But guy, under one condition, you be my driver for reach where we dey go.
Jẹ́ kí n drive. My
Yeah, na you drive me come. Tá bá ti débẹ̀, because this one you say you wan drive by force. Na you be my driver.
Let me drive.
You go drive as my driver. Wàá bọ́ chain, wàá bọ́ Apple Watch, wàá bọ́ bracelet ẹ, wàá bọ́ bàtà ẹ. Bóyá kí n bẹ kó slippers gan nu boot kó lè level up.
Bí ọmọ ọ̀dọ̀.
Ah, mi ìlú ẹ̀ náà, gbà tó ló fẹ́ drive gangan tó lè ṣe bẹ́ẹ̀ ni pé bóyá kínní. Ah, if you wan drive, na driver you go claim. Mú kan nu ẹ̀.
No problem.
Ẹ̀hẹ́, wàá bọ̀.
On one condition, màá fún ẹ kó fi drive mọ́tò yìí.
Ẹ ẹ
Ẹ o gbọ́dọ̀ kí ọmọ kankan mọ́ tá a máa fi débi tá à ń lọ.
Mo ti gbọ́.
Better.
100. Jọ, on one condition too.
Kí ni ẹ?
Tá bá débi tá à ń lọ, èmi ni mo ní mọ́tò o. Ìṣe tó máa débẹ̀ tó máa pé shock mi ń gbọ̀n, absorber and leakages kìíní kan. Má jẹ́ ń gbọ́ o, na my car o. Na me get motor at least for now o. Ẹran. Orí pé àwọn ẹ̀gán rùn ni.
Ìwọ ló mọ̀ ṣe bí wọ́n.
Ẹ̀rùn smellos. Ẹ tó sọ́nà máa kó ẹsẹ̀ yín. Orí ta yín, àbórí ta yín. Ọba ti bí yín dẹ dúró sọ́nà. Dúró sọ́nà ṣùgbọ́n ẹlẹ́yà wèrè.
Mo máa ń gbọ́ pé Just Right ẹni ọjà gidi. Gba nǹkan tí mo rí níbí báyìí, ó impress me.
Yes, ma'am.
Ó impress me gan. How many kg lélẹ̀?
12 kg lélẹ̀, ma'am. And it's very, very nice. Like,
I can even see the price.
Price ẹ̀ wà bẹ́ẹ̀.
Very, very affordable.
Yeah.
Ṣé last price ni?
Ah, last price ni. Fixed làwọn nǹkan wa. Fixed price ni.
Pátápátá.
Eléyìí dẹ̀ wà okay gan.
Irú eléyìí tí mo wò lọ́nkàn yìí kan.
Prices wà bẹ́ẹ̀, yeah.
But ó yàtọ̀ sí eléyìí o. Product
Yeah, new products ẹni. And best seller ni, in fact. Àwọn yóò rà gan.
Ó ga o. Ó tún bá manual wá.
Ah ah, ó nice. Ẹ check.
If not for the fact pé mo ti wá get washing machine last week ni.
Ẹ bá wa rà náà Kò pọ̀ jù, àǹtí, ẹ máa fi ṣe extra.
Mi gbàgbé tí mo wò yìí. Ẹ má worry.
Ẹ bá wa rà á. Ẹ má worry, màá ní kó bá yín gbé, ẹ má worry. Màá ní kó bá yín gbé, Ẹ rà sir.
Ẹnu tí gọ́dùn ẹ mọ̀jà ń tà, ẹ má worry. Màá tún patronize yín.
Yes, sir. Yes, sir.
Ó ní lady kan tí mò ń wá.
Tani?
Radike.
Ah, kò sí ní duty lénìí because wọ́n ti reschedule and wọ́n ti shift àwọn kan kúrò ní wọ́n ní night, but èní ó wà off. Kí lẹ fẹ́, sir?
Don't worry, I'll send her a text.
No, mo lè pè yàn kan fún yín kó wà attend sí yín.
No, má worry, màá send her a text.
No, kí gbogbo lẹ fẹ́ ná.
Má worry.
Bro.
All right.
Look so good.
Ah, thank you.
Oh.
Màá send her a text.
Aunty, aunty.
Okay?
Kí ni?
Aunty, aunty, who no like better thing?
Kí ni?
Ṣé máa gbélé o?
Ẹ mo like eléyìí náà dò.
Ẹ jẹ́ kó bá yín pack ilé o.
Ẹ máa padà gbé ẹ mọ̀ pé mo sọ pé irú eléyìí ni mo rà ní last weekend.
Ẹ mo mọ̀.
So máa padà gbé.
Ẹ eléyìí tó sọ pé like, ẹ jẹ́ kó pack ẹ. Ẹ jẹ́ kí n pè yàn kan kó bá.
Ẹ no problem. Máa padà wá ná.
Báyọ̀, wọ́n bá wọn pack ẹ.
Bẹ́ẹ̀ kí n kọ́kọ́ kọjá náà máa padà wá. Ṣé get? So máa padà gbélé.
Martini, Martini, Martini. Fine boy ní ẹ̀ náà, olówó. Ask ọmọ ẹ̀ out lé ní, ó dẹ̀ gbọ́dọ̀ gbà. Yeah, ó gbọ́dọ̀ gbà.
Bí mo ṣe rí nìyẹn, wo tètè padà sẹ́nu iṣẹ́ náà yẹ kó gàrí wa o. Let me get back to work.
Hey.
Àwọn kìíní.
Ẹ káàsán.
Uncle, ẹ káàsán.
Báwo lẹ Ọjọ́ kan pẹ̀lú.
Ah, ah, ó tó jọ́ mẹ́ta o. Ṣé kò sí tàrí?
Kò sí, but ó dẹ̀ mo dẹ̀ fẹ́ rí yín o. Yeah.
Ṣé kò sí ṣá?
Ó ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ discuss pẹ̀lú yín, but mi fẹ́ gbé kalẹ̀.
Ṣé kìí ṣe pé bóyá àwọn product ẹ rà?
Àwọn ó ní AC kan tí mo rà kò tutù dáadáa.
Oh.
Yeah.
Kéde máa wo, ó lè jẹ́ pé bóyá ọwọ́ installation ni o, bóyá ẹni tó install ẹ̀ ni o kò fix ẹ̀ dáadáa.
Ó possible, possible.
Ẹ bá ti pé company wa náà, ṣe bẹ́ẹ̀ ní nọ́mbà wa.
Ah,
Wọ́n kéde ẹ̀ wá síbí, aláwọn professionals tí wọ́n máa ń bá àwọn customers wa lọ install AC tó bá bá wa rà. Ẹ má worry, I'll get on it immediately and then make sure I send somebody down there kó wá bá yín check ẹ ṣe gbọ́.
Thank you very much.
Ó máa tutù dáadáa, ẹ gbọ́.
Ẹ ṣé gan, ẹ ṣé.
Ṣé kò sí any other problem?
Ìyẹn náà ni.
Kò sí problem. Okay. All right. Tẹ́ bá need assistance mi, ẹ jẹ́ kí n mọ̀.
Ẹ ṣé gan, ẹ ṣé.
Ṣe ṣọ́pẹ́ need kí wá.
Má pè yín, ẹ má worry.
And then kò sí nǹkan míì tẹ́ fẹ́ bá mi sọ.
Tí n bá ṣe tán, ẹ ṣé.
Tó.
Hi, you're cute.
Thank you.
Hi. You look so cute.
Thank you.
Yeah, you really, really look so cute. Tó bá mind, ṣé a lè mọ ilé ọ̀dọ̀ yín instead of us coming here so that màá lè wá kí ẹ nílé? Kí ló feel?
Ṣùgbọ́n pé ilé ọ̀rẹ́ ẹ̀ lélẹ̀, so we won't be comfortable. You understand?
Hello.
Ọmọ kan, let's not drag it.
Okay.
Can I have your number? Mama sọ̀rọ̀ later.
Yeah.
Okay.
Ẹ ti yá wèrè jù. Ah, èyí wà lára mi gan mọ́ pákéjì. Ó gbọ́ wá jẹ ọmọ yìí, ìwọ ọmọ yìí lásán ó ga. Gbé mi travailler. Wàhálà ìmúdá tán. How far na? You dey form like say you no see me, abi?
How far?
No, you dey package now, you dey form big boy, or say I get guest, abi? Na you dey find come.
No vex.
Why they put level now? How far now, guy? I'm house you dey now. Which level now, guy? Pull my watch, abeg. Guy, pull my watch now. Why you dey form big boy for me? You wear my watch like that. Pull my watch now, guy. Pull am. That's how they take wear am. E easy, no fit buy am.
No vex.
Abeg, give me my watch, abeg. See, guy, that chain, no sweat, give am o. In fact, gan bí a tó bá wọlé kó lọ bọ̀. Ṣùgbọ́n tí ń pẹ́ lọ́rùn ẹ̀. Ẹni tí ò ní rẹ ni ò lè mọ iye ẹni. How much do I buy am? Dey worry you. I dey here, dey play, dey form big boy. Ẹ má dà lónà, my guy na my eba, na my own guy. Ah, ọmọ yìí, I'm the jọ, eba. Eku tètè ọlọ, ayé kan òjijì báyìí lọ.
I swear.
Ṣùgbọ́n tó ṣẹlẹ̀ bí mi máa ṣẹ̀yìn díẹ̀ o. Ẹ̀ mọ́tò mi ń dún bákan. I need to drop the mechanic mi ti mess up. Kí ló ṣe ẹ́? Down. Eré mélòó ni wọ́n ṣe tó ń ṣe à? Ẹni tó yẹ kó rẹ̀ gan kó rẹ̀ ń ṣe à. Ẹ pẹ̀lẹ́ olórí akọrin. Orin ló kọ̀ náà. Ẹni tó ń làmọ́ làmọ́ tó wà ṣe tó ṣe é ìfarabalẹ̀ náà, so una go fit do level àbí? Máa wọ̀ ọ́ dídá máa san.
Uber.
Ẹ máa san times two ẹ̀.
Times three.
Four gan. Kí ló ṣe ẹ ṣe ń fọ ìnà máa sì dé o. Mo ní kẹ́ wàá bí the next weekend o. Ọlágbẹ́ lọ rí mọ́ sí mi. So yín yẹn.
Yeah.
So mo na no worry, I go do am to your normal account. Na dey my hand.
Okay.
No, na separate separate o. Any allow No, ma worry.
Ẹ ṣe gbogbo ẹ̀ sí mi, màá fún mi.
Any allow you see na your own. Anyone wey see na your own.
All right.
Yo, baby. Eh? Ayi, ọmọ yìí. Ah! Yeah. Like, chiku.
Máa kó dìde mọ́.
Ah! Ẹsẹ̀ mi ti di mẹ́ta. Ẹ tún máa wọlé. Ah! Àwọn yìí.
Oh baby, eh? Eh, but they see now, nothing do now now. Baby, oh baby. Kí ló kàn yín pẹ̀lú ẹ? Ṣó mọ rí ni?
No.
Eh, baby, oh baby, baby try báyìí. Ọmọ mi, yé!
Hi. Bye bye.
All right, baby. All right, baby. Ọ̀rẹ́ mi, torí ọ̀nà má bínú, má bínú, gbàgbọ́ ẹ̀. Ṣe bóyá lọ tó ń tẹ̀lé mi tí mo jù sí ẹ tó ń ju wọn yẹn? Ah, aláṣìírí ni ọ̀rẹ́ mi. Má bínú, má bínú.
Ìgbà tí mo ti rí tó ti pààrọ̀ photos, mo ti rò pé ọ ti lálejò. Ibo ló ti rí àwọn ilé?
Swap àwọn eléyìí, ṣé o mọ tó fọ́ ni? Eléyìí tó wọ jumpsuit tó ní ṣàìṣàì lára tó wà lápá bí, ìyẹn gangan ni mo mọ̀. Mo kàn ń bá chat, mo kàn ń jùgbà ní pé I would like to have fun. I would like to have adventure. Have you ever had any fun? I mean, have you ever done anything crazy? Ló bá ní like what? Máa jùgbà gbò. Ló bá ní òun game. Bó ṣe ń bọ̀ ló bá mú ilé dání.
Tó bá ṣe tún sàn.
Mi ò mẹ́ta tírì ni. Ah! Èyí tó mú wá dúdú yẹn, ọmọ Ghana ni, ọmọ yẹn pẹ̀ka. Ọmọ yẹn ń kọrin. Martini, wàláyé.
Sójà kọrin ni.
Ah! Bó ṣe lo microphone dá o.
Microphone church.
Tí ṣọ́ọ̀ṣì wo ṣọ́ọ̀ṣì la wà ní. Ní tí òjò ọjà náà rèé, wọ́n máa sọ sọ́jà máa sọ sẹ́yìn. Ṣojú mọ́ nǹkan bí kọ̀ọ̀kan tó bọ́ lọ́wọ́ omi.
Anyway.
Sáfíìsì tá a ṣe nínú yẹn pọ̀, ọmọ yẹn ń kọrin, ó ń kọrin, ó tún ọmọ tó fọ́nì, tó bá kọrin débi kan tó bá lo high pitch tó fẹ́ dí ọ̀nà fún wa ló soprano. Ló bá mi ń ṣe nìyẹn. Mo ní kí ló dé, kí ló ọmọ yẹn ń kọ́ pra. Kọrin, ọmọ yẹn ṣeré tán. Wọ́n èmi gan bá wọn fà. Ọkùnrin làdá. Mo ṣe wà wájú ọ̀rẹ́ mi, mo ti rù. Orí kí n máa ní the blood tonic.
Ẹ gba pharmacy lọ náà. Gba pharmacy lọ.
Ṣé máa sọ fún ìwọ rí wèrè inú òjò rí? Wọ́n kì í sọ fún wèrè pójú òwúrọ̀, wọ́n kọ́ ló máa sọ pé tí mo ti máa rà, máa rà. Gba àwọn ọmọ yẹn gbàgbé, wọ́n pé wọ́n dà. Àwọn ilé máa wá pẹ́ o. Ah! Mo kàn wá láì mo yẹn ń ju gbá ẹ̀ tí mo ń sọ̀rọ̀ mọ́tò kọ̀ gẹ̀gùn kọ̀ wá bẹ́ẹ̀. Ibi máa nù. Gbogbo ọ̀rọ̀ chain aago yẹn kọ̀ tẹ̀lé mi. Ọlọ́run. Èèyàn ni if I guy.
Gbogbo ohun tó ń sọ yìí, gbogbo ohun tó ń sọ yìí. Èmi ti gbà pé bóyá choose ẹ nìyẹn láti máa live.
Forever.
Ó ṣáà ní mi ìjà. Ọlọ́run dẹ̀ ṣe mo ti ní decent girl. Mọ̀ bí èmi ṣe decent. Wọ́n rí gbogbo ayé ẹ̀. Kò ṣe báyìí, kò ṣe báyìí, kò rí lè kò gbé.
Ó ti ní decent girl.
Yeah.
Ǹjẹ́ òun wedding yàrá?
Má worry, very soon a máa ṣe wedding. Yeah. Kí ló ṣe tán wò bẹ́ẹ̀?
Mo fẹ́ bèrè venue, ṣe ti máa ṣọ, ta ló lórin, MC, then ìgbà la fẹ́ lọ ṣe introduction.
Actually, mi ti bá sọ̀rọ̀, but the way bóyá máa ń wò mí, tá a ṣe máa ń wòra wa, ó mọ̀ pé mo love òun.
Well done. Èèyàn CDQ, wòsùwòsù wo bí? Ẹ̀ ń wò mí, ó wò ẹ̀, àwòràwọ̀, pẹ̀lẹ́, olúwo, pẹ̀lẹ́, olúwawo, tó máa ṣe bí wèrè. Ó máa ṣe bẹ́ẹ̀ tí yẹ fẹ́ rún, ó máa ṣe bẹ́ẹ̀ tí tiẹ̀ ti yẹ, ó máa ṣe bẹ́ẹ̀ tí tiẹ̀ ti wọ́, ẹni tí tiẹ̀ ti rán, ẹni tí tiẹ̀ ti kán, ẹni tí tiẹ̀ ti bend, orí ẹ̀ bàjẹ́ ni.
Kí ló ṣẹlẹ̀ náà?
Olóòtú níyàwó tó fẹ́ fẹ́, ó máa wed láìpẹ́. Ẹni tó dẹ̀ ń sọ yẹ tí ìjọ sọ̀rọ̀ ò tí bá ask her out, ò toast ẹ̀. Wọ́n máa bẹ́ẹ̀ ni kó rí olárùn ọpọlọ náà. Àbọ̀ tí wọ́n bá lówó sóní kí èèyàn máa gbọ́n ni. Àmọ́ àwọn olówó tó tún gbọ́n sí náà tọ́pọlọ wọn pọ̀ sí náà.
Ọpọlọ mi.
Sórí ẹ̀, orí ẹ̀ kú, orí ẹ̀ kú.
Ọpọlọ mi ò pé bí
Ó lọ́pọlọ ní ìṣe pé kò pé ó ní rárá. Láàrin èmi àti ẹ gbọ́dọ̀ kalẹ̀, ó ti jẹ́ kí n máa ronú pé mi ní future. Àṣẹ ọmọ tó ń sọ igan wa àti ẹ̀gbọ́n ò tiẹ̀ tí sọ̀rọ̀ rí rárá. Ó tó sọ ọmọ ló ti níyàwó, ìyàwó wèrè wo ni? Sórí ẹ̀ bàjẹ́ ni.
Bó ṣe máa ń wò mí, bá ṣe máa ń Náà?
Kí ló wò lára wèrè ẹ̀? Ah, bọ̀bọ̀ ìtì ẹ ti wọ́n, tí ẹ ti yẹ o. Oṣooju bọ̀pọ̀lọ́ tó escape omi, wo gọ̀gọ̀dọ̀gọ̀dọ̀, ṣé orí ẹ̀ kú tó ẹ ni? O máa fọ́mọ o toast ẹ sọ̀rọ̀ rí, o béèrè alpha, o dẹ̀ ló ti fẹ́ ṣe o fẹ́ ṣèyàwó.
Tó bá rí picture ẹ̀, ó fine bàjẹ́.
Ìyá jẹun fọ́tọ̀ wọn tó sà, jẹun. Ó máa bí ẹ̀dá kọ́mọ náà jọmọ tí ò ṣe rí. Tí lọ sí. Ṣé òun ni?
Ṣé o rí pọ́nmọ́ ẹ fine?
Wow.
Bọ̀ kí ló ń rẹ́rìn tó
Ah, Martini, my guy. See, if na this babe you dey talk, guy, you mess us. That's how I know himself.
Ah, ṣo normal, ibo ló ti mọ̀ ìyàwó mi? Nǹkan tí mo fẹ́ òun ni pé kó bá mi bá sọ̀rọ̀, kó gbà.
Wàá mú lọ sọ́dọ̀ ẹ̀. 100.
A máa lọ.
Marty, 100. 100. You my guy. The way you dey play along, bá mi bágo, bá mi bọ́chẹ́, you be man. Ibi ọkàn ló ti gbá mi, kí ló fa wèrè? Ṣé Evelyn ìwọ tó ń gbá mi láyà ni?
Rí ẹ bàjẹ́ ni. Rí ẹ bàjẹ́ ni. Rí ẹ bàjẹ́ ni. Oh, hi.
Oh, hello.
How are you? Báwo ni? Ẹ kú iṣẹ́.
Yes, sir.
Ẹ jọ̀ọ́, Moradeke ni mo béèrè.
Oh, Moradike. Ó wà ńbẹ̀ yẹn.
Oh, she's there?
Yeah.
Thank you.
All right.
Bye.
Bye.
Yeah. Oh, okay. Oh, hello.
Good afternoon, sir.
How you doing?
I'm fine, thank you.
Moradeke, right?
Yes.
Good to meet you. Actually, yeah, I came with a smaller car.
Okay, I was just about to ask, pé, how may I help you, sir?
A lot of ways. A lot of ways.
Okay.
I'm planning to get a lot of stuff here, but I'm make inquiry.
Okay.
Do you guys do home delivery? Like any truck?
Yeah, sure. I'm on deliver. Very
How big is your truck?
All sizes, whatever size tẹ́ bá fẹ́. Alẹ́ tó tóbi, alẹ́ tó wà ní medium size.
I'm looking at getting some about two or three washing machines and a gas cooker.
No problem, sir. No problem, sir. Gbogbo nǹkan tẹ́ bá fẹ́, a ní.
No problem, man. What I'll do is, you know what? Give me your number. So I'll call you to monitor stuff or whenever I'm coming around, so I can come see you.
Okay, màá fún yín ní nọ́mbà office wa. That's the official number.
No.
Anytime ẹ kàn pé, I'll be there to attend to you.
Stop. Ah, ah, come on, Moradeke, fún mi ní nọ́mbà ẹ àti nọ́mbà office. I'll call you. Ojú ò gbọ́dọ̀ rárẹwà kó má ṣe sísí now.
Sorry, sir. I'm just wondering, báwo lẹ ṣe mọ orúkọ mi, sir?
For real? As much as I come here, or I send my boy here, there's actually one of my errand boys tó máa ń wá bí, ó máa dúdú, ó ní eyeball báyìí, ó dúdú báyìí, ó pàtìn báyìí, ó ń ṣàkóńkàn bọ̀. Graduate ni, kò ríṣẹ́, so mo kàn ní kó máa drive mi, kó máa pèlú àwọn chores. Ó máa ń rán wá most times. I send him, he comes here very often to buy stuff.
Okay, we have a lot of customers, so mo lè má mọ sir.
I know, I know. I know. It's fine. So please, can I have your number? I mean, your
Oh, okay, that's fine. But I'll give you the two numbers.
No problem.
And I would love you to be my very good customer.
Of course, I am your customer.
Fún mi card. Okay, so òun ni nọ́mbà tí tòkè, òun ni kẹ́ pè, ṣẹ́ gbọ́.
Wow. Okay. Okay, ìtọ́jú ẹ̀ ń kọ́ má ṣe báyìí.
Okay.
Ọ̀rọ̀ kí máa gbàgbé.
No, it's fine, it's okay.
All right.
So any àwọn washing machine?
Ẹ màá rà tó mẹ́ta, gas cooker yẹn, bóyá then AC náà.
Mẹ́ta, oh.
Because ọ̀dọ̀ mi tóbi gan.
Ṣe fẹ́ ṣí hotel ni?
No, my house.
Three washing machines in your house?
Is that big?
That's interesting.
I have about eight rooms.
Oh.
Ó dẹ̀ jìn síra wọn.
Okay.
And then ACs máa ní tó bóyá bí méjì, bí ìsàlẹ̀ ó dàbí mẹ́rin, no, six nísàlẹ̀, about in all ṣá, pẹ̀lú gbogbo room máa ní tó bóyá bí 12 ACs. Yeah, It's very, Actually, it's a big one.
Wow, that's huge. Mansion ilé yín o.
Thank you, Thank you.
Congratulations, by the way. Yes, sir.
Thank you. I'll call you.
Okay.
Or can I call you to confirm the number?
No, it's fine. Never worry.
Àìtọ́kùnrin o, ó lè mú yàn pàdánù ohun tó ń fẹ́. Owó iye àìtọ́kùnrin láyé. Àìtọ́kùnrin o, ó lè mú yàn pàdánù ohun tó ń dán bí wúrà iyebíye. Talẹ́ni tá ò fọ̀rọ̀ lọ. Mo ráyè Musa. Ọ̀rẹ́ ò máa dénú láyé. Ayé àkàmàrà. Mo ráyè Musa.
Guy. Ọmọ. Ah.
Ẹja bá kọ.
Ọmọ méjèèjì ni o.
Méjì báwo?
Méjèèjì ni, I no go lie for you. See guy, ọmọ ẹ fẹ́ tough there o. Ó tough gan, kò sí nǹkan tí mi ì bá fà.
Kí ló
Mo fa de pé I dey point say you na my guy, say na you I dey talk to am on behalf. Ó lóun mú ẹ náà, kó o máa ń rí ẹ.
Wọ́n á rí mi.
Ẹ pé customer ni ẹ, ó establish the fact pé òun mú ẹ dáadáa. But wọ́n ní pé ó like ẹ, pé ó fẹ́ kẹjọ wà. Ọmọ ó kàn tí kò ó kàn lera, ó kàn kò sí nǹkan tí mi sọ fún tán.
Kí la fẹ́ ṣe?
Ẹ the girl no dey gel. You know say ọ̀rọ̀ obìnrin step by step ni, èèyàn ò kì í rush. Ó yẹ, ó padà pẹ́ ní kó desperate kò fẹ́ chop and run, so wọ́n máa tó díẹ̀ díẹ̀. Tó tẹ̀ tí establish pé òun mú ẹ̀rí yẹn, yẹ ká kọ́ fìyẹn lẹ̀ nà. Next line of action ni pé, ṣé mo kó obìnrin láìkí nìkan, wọ́n máa fún wọn ní treat. Ok, bóyá kò bẹ́ẹ̀ mi arrange 100K, kémi bẹ́ẹ̀ gbé jáde, máa gbé lọ sí nice restaurant tó máa make sense, kó mi àkọsí lọ sí one of the mature bar, ó kọ̀ wà òkè. Ká bá kọ̀ lè fún ní treat, ká gbé jáde, kí wọ́n tẹ̀sí rẹpẹtẹ, kó bọ́ọ̀lù ẹ̀, kó mọ́ wà òkè, you understand? From there, ó tún máa soft náà tẹ̀, àbí kí ló feel?
Bọ̀ ṣèbájọ́ máa lọ náà ni.
Kò sí kó o tí lè wọnú picture yẹn sìn, jẹ́ kí mi ṣe máa tó lọ.
Kò yẹ, ó dàbí kí mi lọ bid for contract ni o ṣàní kó àwọn labourer lọ immediately now.
Ṣe bẹ́ẹ̀ mi ló ń bá tó ṣe ọmọ? Ṣé mi lè mójú débẹ̀?
Ṣé wàá lọ bá sọ̀rọ̀ fúnra rẹ̀? À ń bẹ́ẹ̀ tó kíní o ṣáà ń ṣe kíní, à ń bẹ́ẹ̀ arrange o ṣáà ń dàrú. Kí ló tó ṣe ẹ lọ bá sọ̀rọ̀ náà? I dey arrange, dey scatter am.
Farabalẹ̀ náà, má máa fẹ́ fi
Lọ bá sọ fúnra rẹ̀ náà. Adébí ẹ̀dẹ̀ mò ń kúkú ẹ lọ, mò ń nọwọ́, mò ń sọ fún ọmọ kó ṣe tiẹ̀. O débi o tún sọ pé ṣé kò wà ń bẹ̀. Ṣé mi mọ̀kọ́ tí mò ń ṣe, mi tí mò ń tò sórí mi ò pé ni? Me when you give work, you no trust my instinct, you no trust my capability. You no dey do like this now. I don't think I dey run for you now.
Mo ti gbọ́ ẹ.
Èmi gan fẹ́ jẹ ọmọ gan mi rojọ́ tó yẹn. Even dey tell you 100K, I no dey even put charges ṣé mo ṣiṣẹ́ fún ẹ. Mo ń ṣe bẹ́ẹ̀ ní pé ṣẹ́ mi ni. Ọ̀nà àìríṣẹ́ ó yẹ kó fẹ́ mi náà ní owó rìnsẹ̀ ni.
Ẹ so ò lè ṣiṣẹ́ fún mi ni.
Ọmọ bọ́ọ̀lù ẹ̀mẹ́jọ ṣiṣẹ́ fún ẹni pé kí ni. Ó ń wò wá wá rò pa ń jà máa rẹ́rìn o.
So ò lè ṣiṣẹ́ fún mi.
Rẹ́rìn ẹ̀yọ́ ń jà ní.
Mo ọ̀rẹ́, má jẹ́ n parọ́ tán ẹ̀. Mi ò mọ nǹkan tí mo fẹ́ ṣe o. Ọlọ́run, ah, gbogbo yẹn kò ṣáà wà lọ́rùn mi, ó kò ṣáà dúró sí mi lọ́rùn tó ní ẹ, òun like me, òun fẹ́ fẹ́ mi, you know. Lóòótọ́, ó ṣe rí mọ́yàn, ó dùn, ó wà òkè, ó lówó lọ́wọ́, ó cute. Àmọ́ ẹnu bọ̀bọ́ yẹn ti dùn jù, ó dàbí ìgboro, ó dàbí player. Ṣó dé mọ̀, ah, iná ìṣìṣẹ́ ó ń jóyàn lẹ́ẹ̀mejì o. Ó dẹ̀ ti jó èmi ju ẹ̀ẹ̀mejì lọ. Torí ẹ̀, mo ránṣẹ́ jẹ́jẹ́ ni mo tiẹ̀ fẹ́ wà láti wà rárá, mi ò ready fọkùnrin kankan. Bó inú bọ̀bọ́ yẹn mi understand, ó kò ṣáà disturb mi, ó ń disturb mi. Ẹnu ẹ̀ dẹ̀ ti dùn jù. Tó bá ń sọ̀rọ̀ báyìí, ah, ọ̀rẹ́, tó bá ń sọ̀rọ̀ báyìí, ó smooth pa. Ṣùgbọ́n ó dàbí ọkùnrin tó yẹ pé gbogbo àwọn obìnrin máa like láti bá jáde. Èmi ò dẹ̀ fẹ́ kí anybody wá break heart mi. Ṣé wàá rí, ó ní ọ̀rẹ́ kan. Ọ̀rẹ́ yẹn tiẹ̀ ní mo rò pé ó máa toast mi. Ọ̀rẹ́ yẹn calm, ó gentle. Àfi bí yẹn ò ṣe kọnu sí mi. Mo mọ nǹkan tí mo fẹ́ ṣe sọ̀rọ̀ bọ̀bọ́ yìí o.
O ti ń sọ̀rọ̀ jù, ẹ́ o ti ń sọ̀rọ̀ jù. Ṣé kí n advice ẹ? Má fi look judge o. Because with the way you are talking now, mo ti rí pé o ti fẹ́ máa fi look judge. Ó wò pé okay, ó ń rojọ́, ó ń ṣe kinní kan, ó ń ṣe kinní kan. Sórí, ó possible kó jẹ́ bọ̀bọ̀ tó gentle yẹn lórí wèrè wà lórí ẹ̀. Mo pa àwọn èèyàn máa ń pretend gan ṣá.
But mo ti mọ bọ̀bọ́ yẹn, ó ti máa ń wá síbi tipẹ́, mi ò rò bóyá ó ń pretend o.
Máa advice kò fún ní trial, àbí báwo?
Ta ni kí fún dry?
Ẹlẹ́jọ́ yẹn ni, ṣé ìkejì toast ẹ ni?
Kò toast mi.
O dẹ̀ sọ fún mi pé bọ́ńbọ́ì ló ń ṣe lẹ́yìn ẹlẹ́jọ́, so.
Kò wá òkè bẹ́ẹ̀ yẹn, ìyẹn kò máa ń ránṣẹ́ káàkiri.
Let's go with that other one.
Speaking of the devil, òun ló ń pè mí. Mi fẹ́ gbé, mi fẹ́ gbé jàre. Ó mi fẹ́ gbé kọ̀ọ̀lẹ̀.
Hello, sir. Okay, ó wà ń bí báyìí, ó wà ń bí báyìí.
Hello? Yeah, mo wà okay. Mo ṣì wà lẹ́nu iṣẹ́. Eh. Okay. Mi rò bẹ́ẹ̀ o.
Ẹ má lọ. Go now.
Okay, mo ti gbọ́. Tá bá ti close. Okay, all right. Bye.
Now you are talking. Èwo ni ṣàkàrà ti pọ̀ jù? Kí lè ṣẹlẹ̀?
Ó lóun fẹ́ gbé mi jáde ni.
Ẹ lọ now. Kò ṣáà ṣe pé òun ṣe nǹkan kan, ó ní nǹkan tó ń ṣe ni.
Ah, I hope I'm not making a mistake.
Seriously, you are not. Trust me. Hmm? Ṣo máa lọ change ní àbí báwo?
Ṣá ti close ni tí mo fẹ́ lọ change.
So babe, you enjoy it?
Yes, really nice. Really delicious.
The food is good here.
Yeah, very nice. Èmi náà rí bẹ́ẹ̀. Mo like it.
Very nice. Radical. Half about.
Really, nǹkan tó ṣẹlẹ̀ ni pé bí mo ṣe wà yìí, mo ti pinnu pé any relationship tí wọ́n máa ṣe, ó gbọ́dọ̀ jẹ́ fífẹ́, as in pé marriage, ká fẹ́ra wa sílé ni. Because mi ò fẹ́ waste time mi pẹ̀lú ọkùnrin kankan mọ́. Ṣé bí mo ṣe ń wò mí, bó ṣe ń wò mí, tí mo ṣe dàgbà tó yìí, tí bá ní kí n ka iye ọkùnrin tí mo ti fẹ́ láyé mi, bóyá ni wọ́n ju mẹ́ta lọ. Yes.
Really?
Because mi ò ráyè, wọ́n ju mẹ́ta lọ. Mi ò ráyè. I'm always working. From Mondays to Saturdays. Ẹnu iṣẹ́ ni máa wà.
Sunday nìkan ni máa ń ráyè. And Sunday yẹn kẹ̀dẹ̀ rèé, mo ní láti prepare fún Monday, máa lọ church, máa fi dé, máa ṣoúnjẹ, máa get ara mi ready for the next day, which is the work day. So mi tẹ̀ fẹ́ waste time mi rárá pẹ̀lú ọkùnrin kankan. Mi ò really ṣe ẹni tó máa ń jáde jáde bẹ́ẹ̀ yẹn. So I just want to settle down, yes.
Fine. You don't need to say more. Say, by the grace of God, I am made. And I made money. See, I have a house. Permit me to say I have a mansion. It's that big.
Congratulations.
And then I have fleets of cars. I mean, name it. More than two or three cars. So I don't bọ̀ fún. You know, I'm blessed. But can you come miss in life? Good woman. And here you are in front of me. I feel so fulfilled. Look, nǹkan méjì ló máa ń da ìrìnàjò ọkùnrin rú. Number one, tí èèyàn bá ṣiṣẹ́ oníṣẹ́. Number two, tí èèyàn bá fẹ́ ìyàwó oníyàwó. Ẹni yẹn ti tán. But you are the woman I want. Eh, baby, gbà fún mi. The earlier we start, the better. Let's start early. Let's grow together. I love you. Look, there's nothing in this world I can.
No, Please don't embarrass me.
No, I can't. I don't mind.
No, we're in public. Kò lè tó yẹn. Don't embarrass me, please. Are you assuring me pé a fẹ́ fẹ́ra sílé ni? Because me really need time, like I said, not to waste.
100. 100.
Eh.
Yeah, I don't have time to play games anymore. I need to settle. Our friends mi yọ mí lẹ́nu. I mean, kí lọ́mọkùnrin tó ń dúró dè tó bá ti lówó níṣẹ́? I mean, marriage náà ni.
Okay, I'll think about it.
Don't be.
Okay, let's see how it goes. Let's see how it goes.
Mi ò mọ̀ pé mo lè blush láyé mi. Ó jẹ́ kí mi gan máa blush, honestly.
It's fine. Let me use the restroom. Excuse me.
Excuse me. Excuse. Pẹ̀lẹ́. Hello? Hello, guy.
Alpha, báwo ni?
Ọmọ, tí wọ́n tó máa ṣẹlẹ̀ yẹn, ó ti ń gbà o.
Ó ti ń gbà.
Ó ti ń gbà o. But kinní kan ló kọ̀, kinní kan ló kù. Ó máa láti send, ó lóun fẹ́ ṣe shopping. Kò yẹ, ẹ ó fẹ́ shop, ó fẹ́ shop, fẹ́ get new wears, new attires and all. So ó máa láti ṣe owó sí mi, kémi lọ gbé lọ sí shopping yẹn.
Okay.
Ṣe owó sí mi, bí i 150, like 150K is fine. Ṣé sí mi kí n lè gbé lọ sí shopping?
Kí n tún mú 150,000 wá.
Last order tó máa cross yẹn, ó ti ń gbórí dúró gan, mo yẹn ń tó bá òun wọlé ni. Wàá rò pé mò ń tó block ni. Ó ti dé limited. Ọlọ́.
O kàn fẹ́ fi ṣe shopping.
Ẹ̀ẹ̀kan tó kù, ṣé owó ṣe wèrè oye tí ẹ fẹ́ yẹ, tí ẹ tún fẹ́ yẹ, o máa bá yára ẹ jẹ́ ìgé pẹ̀lú orí burúkú àní kò send owó sẹ́jú òfòròrò, send owó, send 150 kágbọ́mọ ṣe shopping kò dẹ̀ fẹ́ sílẹ̀.
But ṣé tí n ṣàbá ti send ẹ̀, kò sí problem àbí?
Lọ ra ring kalẹ̀ o. My wedding ring.
Ẹ má worry, màá send ẹ̀ sí ẹ. O ṣé gan. O mọ̀ pé ìwọ náà best man now, má worry.
No, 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 no wahala. All right, máa bẹ́ sọ later.
Alright. O ṣé, màá send ẹ̀.
Ta lẹni tá ò fọ̀rọ̀ lọ? Mo ráyè Musa.
Ọmọ Kẹ́hìndé, ẹ kò ṣàṣe pé ò gbọ́ èdè tí mò ń sọ àbí Yorùbá kọ́ mò ń sọ. Ṣé olókè méjì lẹ́yìn ọ̀run tó lè jẹ́wọ́ ọ̀rọ̀ fún ni?
Rárá mà.
Kí wọ́n máa béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ kó má dáhùn. Mo ní ta ló fún ẹ lóyìnbó ló ti rí kó ṣàfòmọ́ ẹ, ta ló fún ẹ?
Mo ṣe mistake ni mà.
Mistake ló fún ẹ lóyún. Ìwọ, ta ló mọ̀ pẹ̀lú ẹ? Ta lẹni tó lè sọ pé ó fún lóyún?
Mi ò mọ boyfriend ẹ bọ̀ ṣùgbọ́n èmi náà ti ń bí léèrè tẹ́lẹ̀. Ó dẹ̀ ní pé ẹ Slake ló fóun lóyún.
Snake, ejò, mi ní rírú ẹ.
Ó ní Slake.
Ẹ́?
Slake.
Snake.
Ẹ Slake ló porúkọ bọ̀bọ́ yẹn.
Ń gbọ́, snake ló fún ẹ lóyún. Ta ló ní tọ̀gbọ̀n nílé ẹ̀ ṣoṣà mọ́lé ẹ̀? Ó mọ̀ ọ́. Ẹ ó tiẹ̀ ti. Kí ni? Máa gbọ́dọ̀ jẹ́ tí mò ń
Nǹkan tí à ń sọ ò yé mi o.
Ẹ là lọ̀rọ̀ màá là yí ẹ. Àwọn ọmọ méjèèjì tó dúró yìí, ìbejì ni wọ́n. Ó mọ̀ wọ́n rí, orí wọn rí.
Hello, children.
Ìfẹ́ mi.
Okay.
Báwo ló ṣe jẹ́ sí i?
Báwo ló yẹ jẹ́?
Ẹ lanu sọ̀rọ̀.
Excuse me, ma. Madam, Sherry, in life, yeah, of course, all bring ní nǹkan, then background matter gan. Ṣẹ̀rọ àwọn ọmọ tí wọ́n fowó tọ́ tó wọ́n láti ilé ọlá tó lọ sí private school. Tí uncle bá ní "Hello children," wọ́n á dáhùn, wọ́n á ní "Hello uncle" or "Hello sir." Àwọn ilé ìtọ́jú sir.
Ní sùúrù, ní sùúrù. Ṣé má fi nù mí mọ̀mọ́ jẹ?
Oh wow.
Ibi tí wọ́n ń darí ẹ̀ lọ́tọ̀ ní tèmi ń béèrè ni kò ṣàlàyé.
Kí lẹ̀ ń béèrè yẹn gan?
Pé wọ́n lọ school, lọ school kò kàn bí ìrówó lọ́wọ́ lọ́wọ́ lọ síbi tí wọ́n ṣàkàwé ṣá.
Àwọn eléyìí ẹ̀kọ́ yìí.
Jọ̀ọ́ tó ní sùúrù o, torí Ọlọ́run, àwọn ọmọ méjèèjì ṣe mo ní o mọ̀ wọ́n rí àbó mọ̀ wọ́n rí?
Ibo mo ti fẹ́ mọ̀ wọn? Ẹ ló ṣe ti ṣe nẹ́kò. Ṣẹ́rí tẹ bá need help bí owó school àbí bí ẹ fẹ́ kán assist wọn, ṣẹ́rí bá ṣe wà á tó tán.
Èmi ìyà ò jẹ mí, ìyà ò jẹ mí tí ò lè jẹ mí láéláé. Ẹ lanu kẹ́ sọ̀rọ̀ o, torí kí n tó dìgbàjú wúlò yìí bẹ́ẹ̀ yẹn kó tó yá jẹ.
Ta ni fẹ́ wéré àbíkò àbíkò àbó àbíkò ní àbó fẹ́ àbíkò.
Ní kíni?
Èmi ni ìdání.
Ní kíni?
Ẹ lè ṣe fẹ́ ìdání.
Ní kíni? Ó lè kó láyà jẹ. Òun ló ní oyún ẹ̀yin náà, ẹ̀yin méjèèjì.
Oyún bíi ti báwo? Báwo lẹ ṣe mọ̀ pé wọ́n lóyún, wọ́n fún wọn lóyún?
Wọ́n ní oyún.
Sherry, àdúgbò tẹ wà yìí, this is an estate. It's a very civil area. Màá dẹ́ like ẹ wà civil in your approach and your mannerism. Gbogbo tẹ́ fẹ́ máa ṣe yẹn, ẹ má ṣe bẹ́ẹ̀ ni pé wà ní àdúgbò àwọn tó ń fọ́gò. Ẹ ilé ọlá lẹ wà. So ẹni sùn tẹ bá bí àwọn tẹ́ rí tọ́, àwọn lẹ máa bá sọ̀rọ̀.
Èmi ò rí ọmọ tán.
Yeah.
Ṣé orí pálá ìní tìjú ní? Ṣé orí estate tó ká má pariwo? Má pariwo gbára àdúgbò ẹ̀ gbára estate gbọ́dọ̀ máa mọ̀ pé èṣù làwọn bá Wọ́n rí ẹ.
Ẹ wo mi, ẹ wo mi. I will not stoop so low.
Wọ́n rí ẹ, kí ni ẹ́?
Ṣé ẹni tí èso tó fi mà? Mo mọ̀ kán nu wọn lóòótọ́.
Ẹ̀hẹ́, kí ló wá
One of them mo mọ̀. Ó bẹ̀rẹ̀ pé kó wá bí kó bá wa fa bọ́, kó gbá compound, kó fọṣọ, kó ṣe laundry.
Ẹ̀yin mélòó? Ẹ̀yin
Adé fún lówó èmi. Mo dẹ̀ máa fún ẹ lówó àbí mi fún ẹ lówó.
Ní sùúrù, má kó wọn láyà jẹ o.
Èwo nu yín ló máa wá Mi kó láyà jẹ.
Má kó wọn láyà Jọ̀bọ̀ dá mi. Ọmọ rí.
Kó gẹ̀gẹ̀
Báwo ló ṣe mọ̀ rí?
Jẹ́ kí n sọ̀rọ̀, àgbàlagbà ń bí mi lọ́rọ̀.
You go talk. Ó jẹ́ tí ó wà pété.
Sórí èṣù fẹ́ bẹ ẹgbẹ́ oníkòsá ìlú sórí pípé tí pé òdì náà owó náà tiẹ̀ wá wọ̀nyí sí ẹ̀ wọ́n wọ́n sí ẹ̀.
Madam. Òun náà mo mọ̀ pé àwọn eléyìí á kú tó bá wà lábẹ́ mi.
Wọ́n wọ́n sí ẹ̀.
Mi gbọ́dọ̀ mọ àwọn lẹ́ẹ̀kọ̀ọ̀kan mímọ́.
Wọ́n ò lè jọ tó sílẹ̀kì.
Àwọn eléyìí snake kì í ṣe snake, ejò ló ń jẹ́ snake.
Ihun tó wọn ẹ̀kọ́ jẹ́, èmi ò fẹ́ mọ̀ àwọn ìwọ ló ṣàlóyún àwọn méjèèjì.
You know what, you know what, you know what, you know what? I have heard enough.
Aláìní tìjú ni ẹ́.
Madam, mo ti I cannot take.
Èèyàn òṣì ni ẹ́. Àwọn ará estate yóò mọ̀ pé èṣù ẹ̀dá ni wọ́n bá gbé estate. Ìwọ kí àwọn eléyìí mọ́lẹ̀ wọ́n ṣe rí àwọn ìbejì, ìbejì, ìbejì lẹ́kọ̀ọ́ náà.
Madam, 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 no, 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 Madam.
Wo orí ìbejì máa jà fún ẹ. Èṣù bí wo èṣù ìbejì máa bẹ jà.
Màmá ẹ tí mo lọ bí èpè o.
Èpè ni.
Èmi náà lẹ́pẹ̀ lẹ́nu.
Èpè
Kì í sọ fẹ́ sàn. Kì í wọ̀ fẹ́ wọ̀. Ọmọ nígbà yìí dídí kò. Ẹ má lọ bẹ̀ yẹn rárá. Ọmọ ẹ gbàgbé estate o.
Jẹ́wọ́ ìpè wọ́n yẹn.
Mo gbọ́ wẹ̀rẹ̀ ni o. Ọlọ́run máa dájú.
Jẹ́wọ́ ìpè wọ́n lóyún Bí bẹ́ẹ̀ kọ́.
Wọ́n màmá máa lejú mọ́ yín.
Bí bẹ́ẹ̀ kọ́. Òrìṣà méjì máa bẹ̀ Wàlẹ́ abẹ́ ìjà.
In fact, I had enough of this drama. Can you please leave my compound?
Abẹ́ ìjà, abẹ́ ìjà, níbo?
Ẹ jáde. Ẹ kí ló ṣe àwọn eléyìí? Èmi méjì dàbí Ẹ bọ́ tajà bọ́ yẹn rí.
Níbo ni wọ́n jáde? Níbo?
Àwọn kí ló wà lára àwọn eléyìí?
Níbo ni wọ́n jáde?
Ẹlẹ́ẹ̀lọ́ àbí?
Ilẹ̀ máa jọ lánàá wọ́n máa gbé àmì inú lẹ́yìn ni.
Kò sí problem, mo ń bọ̀.
Ojú òtí ẹ̀ kí ló lọ ṣe?
Mo ń bọ̀. Mo ń bọ̀.
Ibo ló ń lọ?
Tẹ́bá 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 tẹ́bá.
Ọmọ àná mi, ọmọ àná mi.
Ẹ má wọlé jẹ́.
Ó dá sọ̀rọ̀ síbi kẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ bára ẹ̀dá sọ́hun ibi tí ìdá máa bá a nìyí.
Mo ń bọ̀. Madam, tí n bá túlẹ̀.
Ilẹ̀ àjọlá. Ìwọ fẹ́ lọ tú ajá.
Ó máa jẹ ìwọ kí bàbá já yẹn burú Ẹ mi kò sẹ́ran lára yín.
Ìwọ fẹ́ lọ tú ajá.
Ó máa san egun yá fi ta yín.
Sórí ajá ni wọ́n fẹ́ lọ túlẹ̀. Tí ẹ bá máa padà wá tí máa rán sí akọjá ajá.
Ẹ Come, come, come.
Ọ̀rẹ́ tí mi nígbàkigbà. Ẹnìṣó, ẹnìṣó.
Attack, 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 attack.
Ìwọ, ìwọ, bó o bá díjú tó ń pè mí lórí.
Attack, attack.
Wàá ríran wò.
Wọ́n náà attack jáde.
Wàá mọ̀ pé èèyàn kì í ṣerú ẹ̀.
Attack.
Àṣemọ́ ló ṣe yẹn, àṣemọ́ ló ṣe. Wàá ríran wò. Wàá mọ̀ pé èèyàn ń ṣerú ẹ̀.
Ṣí èrè mọ́mí ẹ̀ wo ló ń bẹ̀bí mi, mọ́mí ẹ̀ wo ló ń bí ẹ̀ mọ́mí tí ẹ fẹ́ yẹ tí ẹ fẹ́ sáré yẹ sísìn.
Ní sùúrù. Ìgbà tí wọn náà ráwọn ìbejì tó kí wọn mọ́lẹ̀, kí ló ṣẹlẹ̀?
Record ni ní ìjẹ́ ìbejì rí láyé mi, àfin ló kù báyìí.
Ló tún wá ṣe ó ṣe dé ibi tán lóyún.
Àwọn ṣe máa lóyún ìgbèrè báyìí kórè àwọn eléyìí bàjẹ́, wọ́n ń ṣọmọdé náà, wọ́n kò kéré lójú ṣé káwọn náà lóyún ẹ̀sìn.
Ṣé yẹ kó tiẹ̀ máa súnmọ́ lọ àwọn ẹ̀?
Kò má ta, ayé la bá, ayé la bá.
Ṣé àwọn méjì mọ̀ pé bá wọn ṣe?
No, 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 ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n ò já. Ọmọ kan bó ti ṣe wọ́n lọ́jọ́ kan rí nǹkan ti wá láti kan wá lọ́sàn-án ayé ń lọ náà ni mo kàn fẹ́ ní record twins yẹn lọ́wọ́ láyé mi kí n tó kú. Àfin ló kù tí mo wá báyìí, àfin àti rárá tí má ti ṣe yẹn báyìí, record breaker for life ni. Tó yẹ ẹ má fọ, but next time kò yẹ kó.
Ó máa lo condom, máa lo.
Ta ló máa ń lá sweet pẹ̀lú nylon? Kò ní dùn. Next time ò ní bẹ̀bẹ̀, wọn náà máa ṣí wèrè kalẹ̀, oṣì ló ṣe lé ní o.
Máa ṣí wèrè kalẹ̀.
You no be man at all. Olórí burúkú tí kò ní burúkú lọ́jà rẹ tó bá dé wọn máa sọ̀rọ̀ olórí burúkú. Ìyá tó yẹ kó kí fún mi kó bá ìyá tó yẹ kó já láṣọ mi, ó tẹ òun tẹ́wọ́, òun tẹ́wọ́, ó ṣe olórí burúkú, òun tẹ́wọ́ mi. I go punch you o.
Ṣọ́ọ̀fì sí ẹ ni.
Guy, I no dey play with you o.
Tó ti gbọ́ ṣàwọlé.
I no dey play with you o, dey do like wèrè.
Mi ò máa ríre lè rí kẹ̀. Ah ah. Ẹ̀yin girls, abẹ́ máa rí nǹkan tí mo rí.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wo. Ẹ wo message tí mo rí lórí fóònù.
Kí nìyẹn?
Ẹ wo now. Ṣé káwá ní pé bóyá network ń bá mi send message nsìn ni? Because I didn't type this message. Wo, wọ́n send message sí Slake pé mo ní mo ti gbà láti.
Jẹ́ ìyàwó ẹ̀. Ẹ lè ṣe hàn hàn mi send message kankan. I didn't type this message, so me understand. Ẹ wo reply, wo reply. Hey, no rí reply to send. Hey, mà dáràn kẹ̀.
Sórí babe, ṣó ń gbọ́?
Mo ń gbọ́ ẹ̀.
A nífẹ̀ẹ́. A dẹ̀ fẹ́ nǹkan tó dáa fún ẹ.
Àbí màá rí nǹkan tó bu náà nǹkan.
Ìdí nìyẹn tí a fi send message yẹn látòrí fóònù ẹ̀.
Ẹ́.
Yes.
Oh, so ẹ̀yin girls ilẹ̀ send message?
Yes, of course.
We did.
Oh, akiri o.
Aww.
Èmi ló ṣe àwọn wonder pé ta ló send message yìí náà, kò ṣáà ṣe mi mo send ẹ̀.
O ṣáà ti reply.
O ṣáà ti reply.
Mo reply, mo rí reply ni.
O rí reply. Ẹ gbogbo ẹ ló.
O fẹ́, o fẹ́, o kọ̀ o. Ẹni tó máa fẹ́ nìyẹn. Àwa ti fọwọ́ sí.
Ha.
Enjoy.
Ẹ ti fi mi fọkọ nìyẹn. Wọ́n mi ṣe fẹ́ ṣe ilé báyìí.
Ìyá Kẹ́hìndé, ẹ ǹlẹ́, ẹ pẹ̀lẹ́.
Èmi rèé o.
Àgbákò láwa ni o.
Èmi rèé o. Èmi rèé o.
Ọmọ tó ẹ̀ṣẹ̀ fọṣọ tí ètí ká ẹ́ káti èpo tí wàá tún wá ká aṣọ ọ̀hún tán kọ́ káṣọ nìtàn. Ṣé nǹkan eré ni kí èèyàn fọṣọ kọ́ ká kọ́ má lè ráṣọ ọ̀hún múròde ẹ́ ọ̀hún èké? Ẹ jẹ́ á ṣe sùúrù gẹ́ o. Ṣe ẹrẹ́ni tó kú ká máa kí àwọn eléyìí ní pé àwọn kù sinmi, ṣùgbọ́n àwọn tá a kù àhàlà ni wàhálà ilé ayé o. Ṣe gbọ́, ẹ jẹ́ á gbà pẹ̀lẹ́pẹ̀lẹ́ pé àmúwá Ọlọ́run.
Mo ti gbà.
Àmúwá Ọlọ́run.
Mo gbà tèmi, mo gbà tèmi. Mo gbà, mo gbà.
Bàbá ládùúgbò.
Mo gbà.
Ọ̀rọ̀ eléyìí ò kí ń ṣàmúwá Ọlọ́run. Àmúwá èèyàn.
Èèyàn.
Bẹ́ẹ̀ ni. Ṣé bọ́mọkùnrin kan ló dìídì kí àwọn méjèèjì mọ́lẹ̀, ó dẹ̀ fún wọn lóyún láwọn ọmọ tó ń lọ sùkúl lọ́wọ́.
Ó tún wá fún wọn lóyún tán, wọ́n tún wá wá bá ẹ, ó tún ń dìnnà pé wọ́n ló fún wọn lóyún, olóòmọ̀ wọn rí. Ìgbà tó wá pè mí, wọ́n sọ fún wọn pé tó bá lóun ò gba oyún yìí, tó dẹ̀ dìnnà pé òun kọ́ lòun fún wọn lóyún, kò sí nǹkan tá a máa ṣe o láti má dá léwe àwọn ọmọdé yìí dúró,
Àfi kán tà láti lọ mọ bó ṣe máa clean ẹ̀ kúrò ńbẹ̀. Ṣebí nǹkan tá a gbìyànjú láti lọ ṣe nìyẹn. Ìyẹn ni Táyé fi kú.
Ẹ bá wọn dá mi lóró.
Ẹ̀yin náà wá wò, ẹ wá sọ pàmùwà Ọlọ́run.
Láì mọ̀ pàmùwọ́ èèyàn ni. Ṣe rí èṣù tó lò ó láti lè wúrú wà bẹ́ẹ̀ sí àwọn àbúrò mi?
Màá wá bẹ Ọlọ́run Elédùmarè kó lo èmi náà láti lè gbẹ̀san. Màá gbẹ̀san.
Kí ló fẹ́ ṣe kọ́ mi?
Tádìyẹ bá dà mí lógun, mi ò ní pa lásán, máa fọ́ lẹ́yìn pa.
Ah! Ò ní pààyàn ọkọ mi.
Awu awu awu.
Ẹ̀mí ò ní bọ́ lọ́wọ́ ẹ̀kọ́ mi, ẹ̀mí ò ní bọ́ lọ́wọ́ rẹ̀.
Ẹ wo.
Ẹ̀mí ò ní bọ́ lọ́wọ́ ẹ̀. Má ṣe bẹ́ẹ̀ o.
Ìyá Kẹ́hìndé.
Ẹ bá mi bẹ̀ o.
Ṣe rí.
Ẹ̀mí ò ní bọ́ lọ́wọ́ ẹ̀ o. Jọ̀ọ́ lórí Ọlọ́run jọ̀ọ́.
Wo. Ọ̀rẹ́ wa, ó ní sùúrù gan ni o. Ṣe rí ilé ayé tá a wà yìí, ọ̀pọ̀ ni ò ní sùúrù tí ń hùwàkúwà. Èèyàn ò sì gbọ́dọ̀ móró kó fi yaró. Ìdí tẹ́ fi ṣe sùúrù, ẹ jẹ́ n ṣàlàyé fún yín. Ṣe rí bí èèyàn bá kọ́kọ́ dá àyẹn lóró, àdágbẹ̀yìn ni máa le jù. Bàbá mi, ẹ gbọ́ ohun tí bàbá mi sọ ni. Ó ní bí èèyàn bá ṣèkà fún èèyàn, tí ìkà tó ṣe é fún èèyàn, tí èèyàn sì mọ̀ pé oró lọ́dà òun yìí, kéèyàn tó ń rò màlàfẹ́ nìtọ̀. Ẹ má jẹ́ àgbẹ̀sẹ̀ o.
Babaládùúgbò, tí èèyàn bá kán mi léyìn ọ̀kan, màá gbìyànjú wá pláyà, màá yọ gbogbo eyín tó wà lẹ́nu ẹ̀.
Pátá màá jẹ́ kó mọ̀ wípé oró tó dá mi ni mo dá ẹ.
Má ṣe bẹ́ẹ̀.
Àwọn ọmọdé yìí,
Ó lè mú dájọ́ lọ́wọ́.
ṣé ọmọ ni màmá yìí fẹ́ bí ń sìn ni àbí kí ló kù tó fẹ́ bí níbi tó dàgbà dé yìí?
Ẹ jẹ́ àgbà fọ́lọ́hun, ẹ jẹ́ àgbà fọ́lọ́hun o, ẹ jẹ́ àgbà fọ́lọ́hun o.
Bí àbídájọ́ lẹ̀fọ́ lọ.
Ṣé o bá mi rí màá yẹn náà ni? Báwo wá ni mo ṣe fẹ́ wọlé báyìí? Ooo, kí tí mo kí tí pé kó tí sọ pé màá pẹ́ wọlé so that a lè wà around. Ṣé nǹkan tó bá ti ti gate estate mi ò ní lè wọlé now. Ah.
Èmi àti bọ̀bọ́ tí mo ṣe ń fẹ́ yẹn la jọ jáde. Ṣó ti gbà pé mo sọ fún ẹ ni? Wọ́n fi mí lẹ̀ jàre à. A lọ sí club. Ah. Oh, wo ti rẹ̀ mí jọ, fi mí sílẹ̀, màmá gist ẹ later. Ah, kí ni màá fẹ́ ṣe? Màá wá nǹkan ṣe sí náà ni. Ẹ máa sort ara mi out. Okay, alright, ó ṣe. Ó dára.
Wow.
I just got off the phone with my friend.
Okay.
Ó ní bàbá tí key gate estate, gate key máa wà lọ́wọ́ ẹ̀, òun ò rí. And then wọ́n ti ti gate, bàbá yìí ò sí níbẹ̀, kò sí bí mo ṣe lè wọlé. Ah, I don't know.
I mean, so what do we do now?
I don't even know. Like, I don't even know. Kí tí mo kí ti tètè pé kó ti inform wọn, at least mo máa ń tip bàbá yẹn, wọ́n ti wà around. Mi mọ nǹkan tí mo fẹ́ ṣe ń sìn. Eh? Bóyá kò gbọ́ hotel fún mi àbí?
Hmm?
Hotel, at least I can spend the night ní hotel.
You know what? I don't think that's a good idea. I was thinking pé bóyá ká lọ sọ́dọ̀ mi. My place is very comfy, very, very comfy. I mean, you have AC, standby generator. Apparently, bóyá nítorí mo dẹ̀ tí move sínú mansion yẹn. Even this little place, mo rush.
No, mm-mm. It's not even about mansion or no mansion.
About what?
I don't think your place is a good idea.
Oh, I think I know what you're talking about.
What?
Look, look. Èmi ni wọ́n ń gbéyàwó bọ̀ wá bá. Mi ò garùn rárá o. And then, I mean, kì í ṣe bóyá fling or a night stand nǹkan tá à ń sọ yìí. You're my wife. And I'm a perfect gentleman. So you have to learn to trust me. Don't worry, I won't bite, I won't hurt. You're safe. Trust me.
Are you sure?
Double sure.
Okay. I'll take your word for it.
See my place.
That's fine.
Security.
You promise.
Try to be too cautious.
Gbogbo bọ̀bọ̀ tí ń bọ̀ látà gbọ́ fún fariwo lẹ́jàre. Pé màá máa bára dáradára kiri nìyẹn. Pé màá máa bára dáradára. Hello. Hello. Slake. Jọ wá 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 wá. Slake. Ah, ṣé kò ń ṣọmọ tí?
Comot for window. Wow.
Sir Slake.
Ló ṣẹlẹ̀?
Báwo lè ń ṣe báyìí náà? Ṣé kò ń ṣe ìyàwó tí mo fẹ́ fẹ́ sílé nìyẹn?
Oh, guy, I don dey tipsy o. I don dey tipsy.
You dey tipsy?
Ti wà lára mi gan. Number one, ìyàwó báwo tó wà òkè. Kí ni rádàrà tó ń sọ lórí ọpẹ ìyàwó yẹn? Then ọkọ kí ẹ náà, you be guy, you be guy. Ó tẹ̀lé kí òun gbọ́ picture living room yẹn, o ti set ẹ̀, o ti mọṣẹ́. Tó bá yàwó náà máa padà jà. Ó yẹ orí ẹ pé Ordinary text message pé ṣe báyìí, ṣe báyìí, mo ń gbọ́mọ mi bọ̀, ó clean léwẹ̀ wá ṣó flush.
Máa padà jà. Máa bí mi. Ìyàwó tí mo fẹ́ fẹ́ sílé nìyẹn náà. Báwo lè ń ṣe báyìí?
Martini yẹn tó bá wà gẹ́gẹ́ bí ṣe mo máa ń sọ̀rọ̀ lọ́wájú, tó máa ń rìn wáyé fún ara ẹ̀, mo máa ń ṣe báwọn VHS gbà yẹn, ó yẹ kó máa track wọn náà àbí kó máa gbá ẹ lórí. Look here, guy, ó lóun like ọmọ ẹ, say you like her, and the girl say he no like you, say oh lanky, oh fine, oh get punk, oh rí bí ọkùnrin rí pé mi lòun like, yeah, nǹkan tó kọ́kọ́ fọ́ fún òní ìjọ nínú ẹgbẹ́ ó like ẹ gan.
Like Ọ̀ṣọ́ fine jù mí lọ ni.
100.
Mo lówó jù ẹ lọ.
Ṣé wàá gbé mic ó yá lọ bá kó fẹ́ ọdẹ.
Mi láì gbọ́n tó ń ṣe yìí.
O like mi.
But ó mọ̀ pé kò sí nǹkan tó fẹ́ fọmọ ẹ ṣe náà.
What do you mean by what do you fẹ́ ṣe?
Ah, ọmọ ẹ kò sí kí ló fẹ́ fi ṣe. Ọmọ ẹ decent ju gbogbo tó èmi tí mo decent ló ní ìdí ọmọ yìí. Báwo ló ń ṣe báyìí?
Ọmọ tó yẹ ká kó lose tó bá sọ́wọ́ èmi no be loss. So jẹ́ kí mi máa lo bẹ̀, ó lóun like ẹ.
Ẹ bọ̀ wá bá mi bá sọ́nà ni.
Ẹ ṣé French mo sọ látàárọ̀ ni? Mo báyàn sọ, ó lóun ò like, òun ò fọ́ fún ẹ. Ó lóun ò like rárá. Ó tún wá lóun lè òun ètì là. So èmi rè gbogbo nǹkan tó like lára ọkùnrin lèmi ní. Ó fọkùnrin tó jẹ́ 6'3" tó no understand. So báyìí káwọn méjì lùsọ ọmọ yẹn, jẹ́ kí mi wá pẹ̀lú ẹ. Ọlọ́run á ṣe mí fún ẹ. Tó bá dáwọn other person náwó sí abẹ́ bá sọ ló tó ń ṣe báyìí náà káì náà. Ah, wo mọ́mí Tẹ́jú ló ń tata lọ́kàn yẹn. Abẹ́ bá Tẹ́jú sọ̀rọ̀, ó lè má lu yẹn bẹ́ẹ̀ káì.
Bọ̀ ṣó mọ iye owó tó ti gbà lọ́wọ́ mi ṣáà lórí ọmọ yìí?
Wetin dey worry? Why you dey do like this now, guy? No dey do like, no be this kind night. I tell say I no too dey alright. You dey do all this kind thing. Guy, ma clear you now. Ma wa tẹ́tí sẹ́nu ọ̀nà mi o. O sọ pé ìyàwó ẹ̀ wèrè ni ọmọ tó yẹ kó òun fẹ́. Why you go dey do like this now?
So máa ó máa bá ní pé.
Package délé jàre. Ọlọ́run ti ní lọ́ọ̀sẹ̀ ló máa jẹ́. Ah, ọmọ Slake bí ìjà.
Slake.
Ọmọ fọmọ́tò yìí.
Slake.
Ah.
Talẹ́ni tá ò fọ̀rọ̀ lọ. Mo ráyè Musa. Ọ̀rẹ́ ò máa dénú láyé. Ayé àkàmàrà. Mo ráyè Musa. Àkàmàrà, ayé àkàmàrà, mo ráyè Musa báyé o. Ìgbẹ̀yìn lọ́dọ̀ lókun ọ̀dà, olójú kò mọ́ lẹ́nu o. Ẹni àwí fún ọba tí ó gbọ́, ẹni a sọ̀rọ̀ fún ọba tí ó gbà. Tiki umayana, hey, ha, ah. Ayé, ayé o, ayé àkàmàrà. Mo ráyè Musa. Àìtọ́kùnrin, àìtọ́kùnrin o, ó lè mú yàn pàdánù ohun tó ń fẹ́.
Wọ́n ní mo jẹ́ kí ilé ẹ̀ mọ́ dáadáa. Tó ń rush lọ́gàn òye mi báyìí.
Ah, mo ilẹ̀ tí mo tó.
A lè lọ drop ẹ̀ náà. Ṣé o mọ tó jàre?
Mo ń lọ síbi iṣẹ́. Ah, kí lélẹ̀?
What's this? Kí ni now, Martini, Martini, what all this now? What's this? Eh? Martini, why you doing this now? And today of all days, alálejò, why you doing this? Ah, mo lè bóyá irun torí Ọlọ́run. Ah!
Ó yẹ kẹ́ máa bá wọn sọ̀rọ̀ o. Ah, tí wọ́n bá mọ tí mo kò yẹ kó máa ṣe yàmàyàmà báyìí náà.
Ọmú náà tó yìnbọn kì í ṣe ọlọ́tí kan dandan iná mi wà tó di dáadáa báyìí ni. Wo sórí sórí, tó o bá ṣọ́ra ẹ, tí o bá ṣọ́ra ẹ, mo mọ̀ nǹkan tí máa yẹ sọ̀rọ̀ ẹ. I know what I will do. Now get yourself off that mess now and clean the entire place. I mean, sparkling clean, sparkling clean.
Ẹni yóò lè spark nǹkan Ó dáa.
O ní spark kí ni? Bàtí ṣe pé yóò ní fault. Má tẹ̀ mọ́lẹ̀ máa wọ ẹsẹ̀ o. Dídé kọ́ clean ẹjọ́. Wọ́n ní bò kú ọlọ́mọ. Very stupid dirty thing. Sorry, darling. Sorry, darling. Yọ̀rọ̀ kú òṣì.
Ẹ̀gbọ́n, nǹkan tẹ́ ẹ̀ ń sọ ní pé gasket tó burn ó ti bà engine jẹ́.
Eh. No, why kò gbé ẹgbàá bẹ̀rẹ̀? Fine. After junction yẹn, second turning. Ọmọ mi ní.
Slake.
Ẹ wọ́n mo àwọn ọmọ dóde gbogbo ọkọ mi bí wọ́n náà àgùnfẹ́ ká lò papọ̀, but tó bá wá wà tó yẹ kó wá fún ẹ tó
Down.
Ẹ sorry jàre, tó bá wá ní kinní wá a lè lọ bí tó àwọn yẹn má pẹ́ jọ ẹ lẹ́ díẹ̀ ìrẹ́dẹ̀ ni o. All right. Guy, but you see say I dey on call now.
Slake.
No dey do like say you no.
Gbàgbé call jàre.
You say I mo wà lórí call dey ṣe bí kinní.
Gbàgbé call. Nǹkan tí máa ń sọ fún ẹ nìyẹn, wòrán sìn.
Nípa ẹ
Gbogbo yìí máa ń wa mọ́tò, máa wa mọ́tò, òun náà sọ pé ó ti bàjẹ́ yẹn. Ò ní check engine rẹ̀, ò ní check omi, ò ní check anything, imagine.
ọ̀nà engine ti bàjẹ́.
Engine ti bàjẹ́ náà. Ó ṣẹlẹ̀ sígbà ọrùn ta ló dá sí?
Ṣé o fẹ́ gbóòótọ́? Báwo tó dá sí kọ́, ṣé o fẹ́ gbóòótọ́? Mọ́tò yóò fi tiwa mọ́. Mọ́tò yóò fi tiwa. Ah, àwọn ẹgbẹ́ wa ti ń lo Benz bọ̀bọ̀. Ẹ́ Yàtà ilé kí Benz tó dé, a máa lo Venza yẹn, a máa fi yẹn pàrònú rẹ. Mọ́tò ti kéré jù fún wa, level àti kúrò level wa lo. Wetin dey talk na why go dey use mo step up, mo buy better.
Ṣé ìwọ ló máa rà?
Èwo nìyẹn?
Ìwọ ló máa rà.
Na you go buy am.
Benz tó ń sọ.
You go buy am, I go drive am na you my guy na.
Àdé tún bàjẹ́.
Kó lè bàjẹ́, máa wo mi yẹn, ọ máa wo mi bẹ́ẹ̀, ó lè fi yẹn wé ó mọ̀ ó pẹpẹ ó velocity ẹ̀ lọ gan bó yẹ kó lọ. Ní wàá pín wàá so ah Radikẹ́rì o. Hey mo, what's up, baby? What's up, honey? Ṣé wàá pa? Come again, Radikẹ́ mi gbọ́ ẹ. Oyún báwo? Ah, ó ṣe máa lóyún. Ó ti yá, kò yẹ kó tí ì lóyún jù o. See, I have a lot of things ní pipeline, ṣé you get? For example, mo ní trip tí mo fẹ́ lọ fún ní Russia, from Russia máa dé Ukraine, then máa parí ẹ̀ sí Azerbaijan, ó yẹ. Mo fẹ́ parí business trip mi sí. And moreover, mo ti bẹ́lẹ̀ dá mi sọ pé first oúnjẹ òun bá ní báyìí o, mo fẹ́ wà pẹ̀lú ẹ̀ láti bẹ̀rẹ̀. In fact, tó bá announce mo ti lóyún bá fẹ́ fọmọ ẹ lórúkọ straight ni. So ṣé o rí mo ti da plan tèmi rú báyẹn? Ẹ so go nǹkan tí mo sọ yẹ kó yí ẹ náà, ó máa yọ kó máa fi mi síbẹ̀, yọ máa fi mi síbẹ̀ na mí náà ṣó ń fọ ni. Ìwọ gan mo ní plan fún ẹ, mo fẹ́ kó lọ sí Seychelles náà, kó lọ bí 3 weeks lẹ́gbẹ̀ẹ́ omi. From there kó cross Maldives, ó dẹ̀ máa fi gbogbo kínní ṣé máa gbóyún lọ ṣe vacation. I don't hear you. Jẹ́ pé padà jọ, mo wà in the middle of something. Máa pè padà, máa pè padà. Hello babe. Ẹ̀hẹ́n, wà á ti rí gate ẹ̀ black by ní oní partition, wà á ti rí ẹ. Rìn sókè, wà á rí, wà á rí. Òun last house by the left. 100 soft.
Slick.
Eh?
Ta ló lóyún?
Radical, of course. Ah, kí ni ìṣe pẹ̀lú ta ló lóyún?
But mo ti ní kó fọmọ ilé fún mi náà. Ó mọ pọ́nmọ yìí decent ju gbogbo tó ń ṣe lọ.
Martin, sometimes they talk like who brain dey pain. O máa yẹ bẹ́ẹ̀ ní pọ́pọ́ ló ń dùn ẹ̀. Ṣé wàá òkè ṣá? Ọmọ tí mò ń fẹ́, tá a bá dé pé mo ti fún lóyún kí n filẹ̀ fún ẹ. How far now?
Ọmọ tó ń fẹ́, ṣó fẹ́ fẹ́ ni? Ó fẹ́ náà.
Jọ ṣe family ẹ ní kí ló tó ń ṣe bí ọmọ, kí ló tó ń ṣe bí wèrè now? Why you dey do like this now?
Mo mọ̀ pé mo love ọmọ yìí.
Káyì má máa ṣe bí ọ̀dẹ̀. Ṣe bí ọkùnrin, ó ń ṣe bí ọ̀dẹ̀ Ọlọ́run. Ó ń ṣe bí ọ̀dẹ̀, òun dà òun dànù.
Kí ni problem ẹ náà?
Kójọ gára dúró du ọkùnrin ó ṣe bí ọ̀dẹ̀.
Mo like ọmọ yìí.
Guy, I no wan talk am again, you don do.
Ó mọ̀ pé ó decent.
Ọ̀nà wo ló fi decent? Okay, decent pass me. No dey talk.
Ọmọ yìí ló fit me now.
Guy, comot for that level.
Báwo lè ṣe báyìí jọ?
I no like wetin you dey talk o. I no like am. I no wan hear am. Abeg. Hey baby girl. My leper, ọmọ mi, small body big engine. Ẹsẹ̀ gígùn náà ni. Ṣé ìbá wà stressful fún láti get?
Oh, ó wà stressful.
Ìyá pẹ̀lẹ́.
Bike man gan really get to be by
Orí ẹ ò pè ní, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ àdúgbò ni tó ń lọ tó ń rìnrìn wèrè yẹn, pẹ̀lẹ́ díẹ̀. Má jẹ́ kó rẹ̀ o, 30 minutes gan ti lọ́nu time tí mo book. Ẹ́ o dẹ̀ wo 30 minutes ò tó wa, màá tó book another one hour.
Kò sí wàhálà.
Kò sí wàhálà ọlọ́run, ó ní kò sí wàhálà. Baby, jẹ́ ká wọlé lọ. Hello, dúró tí kò méjì ọ̀pọ̀ parí mọ́tò yẹn kíá. Tó bá fẹ́ ra anything, text mi, wá pè mí o. Baby, já lọ jàre. Mechanic, mò ń bọ̀, ọmọ mi wà pẹ̀lú yín o.
Oya, ẹ start.
Okay, kí start ẹ àbí?
Yes. So what next?
Ẹ máa wá fi sí jà.
No, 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 no. Mo ti sọ fún yín, madam. Tẹ bá ti start, kẹ́ ẹ tó lè fi mọ́tò sí gear, ẹ máa ní láti tẹ brake. Oya, ẹ gbẹ́sẹ̀ lé brake, tẹ wá fi sí drive.
Ah, mo ti gbàgbé. Okay, so mo máa tẹ brake báyìí.
Ẹ yẹ tẹ.
Màá ṣẹ̀ wá fi sí. Ah, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Okay.
Ọkọ mi ló ń pè mí.
Okay.
Hello babe. Ẹ mo wà ń bì. Okay, check WhatsApp mi. Okay. All right. Ẹ jọ̀ọ́, má bínú.
No problem.
Babe, God bless you. Mo rí picture Highlander mi. Ó ti wà lórí omi. Oh, kò ní pẹ́ ní Nàìjíríà. Oh, mi náà ṣáà ń sọ, no wonder tó ṣe ń tẹnu mọ́ pé ẹ̀ dandandandan kí lọ kọ́ mọ́tò ní wíwà. Oh, ó ṣé ọkọ mi. In fact, mo ṣẹ̀ mọ́ ń sìn pé ó wà real, mo ṣẹ̀ gbàgbọ́ pé ó wà real ni. And whatever tó bá fẹ́, èmi náà ni mo ṣetán láti ṣe. Tó bá fẹ́, màá ṣe fún ẹ. Anything tó bá fẹ́.
Ẹ bá mi kí wọn.
Ẹ tíṣà mi ló ń sọ̀rọ̀, wọ́n ní kí n máa kí ẹ. Ẹnu ẹ mo wà, mo ti ń kọ́ bó ṣe fi mọ́tò sí gear, ni màá tẹ brake mi kí tó fi mọ́tò sí gear kí tó move. Ẹ ṣe automatic nìyẹn náà, so wà easy fún mi láti wà.
All right, ó ṣé. Thanks, babe. See ya. Bye.
Congratulations, ma.
Ẹ ṣé gan sir, ẹ ṣé gan sir.
Congratulations.
So,
Ẹ a lè lọ báyìí.
Ẹ mo ti ready.
Ok, ó yẹ tẹ brake yẹn. Ó yẹ fi sí drive, drive ni. Drive.
Okay, sorry.
Drive.
Ah, ẹ má bínú.
No, reverse nìyẹn.
Okay.
Ó yá, iwájú one. Ẹ̀hẹ́n, ó ti dà.
Ẹ ṣe drive ni.
Ẹ máa wá rọra jáde. Ẹ wo mirror kẹ́ tó jáde o.
Okay.
Ó yá, ẹ kàn rọra yí ọwọ́ yẹn, má jẹ́ kó pọ̀ jù. Slowly.
Ṣé báyìí?
Ẹ rọra yí. Ó yá. Oh, àǹtí.
Sorry.
Ẹ fi sí drive nìyẹn.
Okay, ẹ má
Ó yá, ó yá. Neutral ló wà.
Ẹ̀yin náà lè lẹ́ẹ̀kan.
Ẹ drive nìyẹn. Ó yá. Ẹ rọra jáde ni, ẹ rọra jáde ni o. Slowly, slowly. Ẹ rọra, ẹ rọra, ẹ rọra o. Ẹ rọra, ẹ rọra o. Ẹ máa wo mọ́tò wájú Ẹ no, kò sí problem.
Ọ̀kadà ń bọ̀.
Ẹ rọra máa lọ. Ẹ ní confidence, confidence ni. Ẹ dá padà díẹ̀ báyìí.
Okay.
Ẹ dá padà. Ẹ rọra máa lọ. Ẹ rọra máa lọ. Ẹ jẹ́ kí n tan hazard light yẹn lẹ̀. Ẹ rọra máa lọ tí, don't worry.
Okay.
Don't worry. Ẹ̀hẹ́n. Ẹ ti rí. Ẹ mọ́tò easy láti wà.
Kò dẹ̀ lè púpọ̀.
Kò lè, ẹ kàn rọra máa lọ bẹ́ẹ̀ yẹn. Ẹ basics nìyẹn, tẹ́ bá ti mọ̀ wọ́n yẹn. Ẹ máa lè drive. Ẹ má sáré o.
Inú mo kàn ní kí tẹ̀ díẹ̀ ni.
Ẹ rọra máa lọ. Well done.
Ẹni tí bá ti tẹ̀ díẹ̀.
Ẹ ti rí. Ẹ ti rí.
Okay.
Nice one, nice one. Ẹ ti mọ mọ́tò wa.
Eh.
Ah, ẹ ti mọ mọ́tò wa.
So far, ṣé wo bọ irú ṣì ń bà mí o.
Ẹ má bẹ̀rù, ẹ má bẹ̀rù.
Irú ṣì ń bà mí.
Ẹ má bẹ̀rù.
Ẹ wo bí mọ́tò tó ń bọ̀ wájú mi yẹn ń sìn.
Ẹ ṣáà rọra park wa, ẹ rọra park.
Okay.
Ẹ rọra park, wọn bá yín turn. Torí ẹ lè tí ì turn sí. Ẹ ọ̀nà iwájú yẹn kò dáa tó. Ẹ.
Result yìí show pé madam ti lóyún lóòótọ́, but uncle, why tẹ́ fi fẹ́ terminate oyún yìí? Uncle, báwo lẹ̀yin ṣe jẹ́ sí wọn?
Actually,
Rárá, èmi lọ́kọ.
Ẹ̀yin ni, but àmọ̀ràn mi ni pé ẹ bá má terminate oyún yìí, kẹ́ ẹ foyún yìí sílẹ̀.
For personal reasons. Ẹ má worry. Ẹ bá wa ṣe.
Ó ga o. Anyway, tó bá jẹ́ nǹkan tẹ́ ẹ fẹ́ nìyẹn, ṣe mọ̀ pé nǹkan tẹ́ ẹ bá fẹ́ náà ni mo gbọ́dọ̀ ṣe fún yín. So kò sí problem, but nǹkan tó kàn wá ńbẹ̀ ni pé ẹ máa ní láti tọwọ́ bọ̀wé pé ẹ̀yin lẹni kan ṣe.
Ìyẹn ò ṣe problem.
Kò sí wàhálà, ẹ wá make payment ká dẹ̀ ṣiṣẹ́ wa.
I'll do that. But ó máa tó how many?
Ẹ ìgbà tá a bá fi máa rí wákàtí kan sìn, a máa parí iṣẹ́ wa.
Thank you. Ẹ bá wa.
Ẹ jẹ́ kí n pe nurse kan kó lọ prepare ward fún madam.
Sorry there. Ó gbóná àbí?
Ah.
Sorry. Bọ́n ní kó máa lò náà nìyẹn, warm water.
Oògùn yẹn ti ẹ̀ kúrò.
Oh, sorry. I can feel that.
Ẹ ṣé.
Pẹ̀lẹ́. Sorry.
Ẹ wo, Ọlọ́run á bá mi dúpẹ́ lọ́wọ́ yín o. Ah, ẹ ṣeun, mo dúpẹ́.
Sorry.
Ẹ kú ìtọ́jú mi, ẹ kú àdúrótì. I really, really appreciate your care and your efforts.
You're welcome.
God bless you. Mo fẹ́ rest díẹ̀, ṣé mo máa lọ sí?
Kò need, 'cause kò really sí nǹkan tí mò ń ṣe. Let me just stay with you and see how it goes.
Huh.
Kí n mọ bóyá ń feel sí.
You don't have to. Ẹ má worry, I'll be fine. Ẹ ti try gan, you really don't have to.
Let me stay with you, don't worry.
Ẹ ṣé gan.
Sorry. Hello.
Ah.
Sorry.
Ó dùn mí. Ah.
Radike, I have a confession.
Ṣé kò sí?
I truly care about you and I want you to be my girl. Yes. Forget nǹkan tó ti ṣẹlẹ̀ láàrin wa àtọ̀rẹ́ mi. I still want you.
Ó wù mí for you to be the mother of my kids.
I don't know. I don't even know what to say. It's a surprise, really. And then pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀, pẹ̀lú nǹkan tí mo ṣe ṣe tán, ah, ṣé mo ṣì ń wùn yín ṣá?
I don't really mind because actually at first mo rí ẹ, mo like ẹ, and torí ẹ mo wò pé kí n sọ fún ọ̀rẹ́ mi kó bá mi ask her out, and at the end of the day òun ló tún padà date ẹ, but I mean mind, I still want to date you. I still want you as my girl.
Are you serious?
Yes.
You mean you still want me?
Yeah, I still want you.
You still want me?
Yes.
You're such an angel. Ah, ìkẹ̀dẹ̀ máa wo ah, ìwọ gangan ni mo like. Ọ̀rẹ́ yẹn mi ò like ẹ̀ náà lọ títí bẹ́yìn. Mo ń gbà tí wọ́n expect pé kó kọ ẹnu ìfẹ́ sí mi, kó ask me out, tí o ò ṣe bẹ́ẹ̀. Tó dẹ̀ jẹ́ pé ọ̀rẹ́ ló kọ́kọ́ wá bá mi. Nǹkan tó mú mi fọ̀rẹ́ ẹ̀ nìyẹn.
Kò wá responsible. Kò wá responsible.
Ìwọ gangan ni mo ní feelings fún. Ìwọ gangan ni mo love.
Thank you. I truly want you. Má ṣá má worry ẹ. Everything máa wà okay.
In fact, ó yà mí lẹ́nu because mi ò tiẹ̀ ṣe irú ẹ̀ rí. Èmi tí mo rò pé bóyá inú ọ̀rẹ́ yín máa dùn pé nǹkan tí ó ń wá lórí. Ẹ mọ̀, ó kàn ṣe mí bó ṣe wọ́n ni. I've not gotten over it. Eh?
Má bínú, má bínú.
Mo ti gbọ́ ẹ̀wọ̀n ẹ̀yin ni máa dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan, kú tọ́jú mi, mo really appreciate.
Make sure pé òun láwọn oògùn ẹ̀. Ó ti ẹ̀ tó bá máa fi dìrọ̀lẹ́ ọ̀la, let's see how it goes.
Okay, mo ti
Ó ti ẹ̀, maybe I'll take you out. A máa tún ṣeré jáde so that you get over it.
Alright, ẹ ṣé.
Má worry ẹ. Ẹ máa gbé ẹ lọ pẹ̀lẹ́.
Ẹ ṣé. Ẹ ṣé ń feel pains díẹ̀ díẹ̀ náà gan.
Sorry.
I'll be fine.
Thank you. Pẹ̀lẹ́.
Okay.
Bóyá kí n mú ẹ lọ báyìí. Àbí? Ah. Sorry. Ṣáà ní sùúrù.
Babe, babe. Ah, o ṣé ọ̀rẹ́ mi. O ṣé okó àdúró tì mí. Mo appreciate effort ẹ. Thank you so much. Babe, I am so sorry. I have been hooked up with businesses and all. Má bínú jọ̀ọ́. In fact, mo láti kọ́ business trips and mo ní mo lọ mọ́. I need to stay with my wife. I'm so sorry on it. I sincerely apologize for that. You know what, babe? Let's go to the hospital. Check out already antenatal right away, ṣùgbọ́n so you can start taking proper treatment, jọ̀ọ́.
Continental ni. Ṣé ìwọ kọ́ ló ní kí n lọ yọyún pò fẹ́ ni?
Yọ kí ni?
Ó sọ fún mi pé kí n lọ yọyún, mo dẹ̀ ti yọ.
Yọ kí ni? Like why? How?
But you said I should get rid.
Do what? Get rid of what? My first child. Igi àkọ́ṣẹ́ mi, I'm talking about my baby. What do you mean? Ṣé mi lè bá ṣeré mọ́ ni? Can't I just joke with you? Why would you take out my baby? Why in the world would you take out my baby? Why?
Are you kidding me right now?
Kidding you how?
Ìwọ kọ́ ló ní kí lọ yọyún pọ̀ Ọ̀rọ̀ eré wo nìyẹn?
Ṣé mi ò lè bá ṣeré ni? Mo kọ́ trip job, everything ṣe. Hello, hello, start mọ́tò gbọ́ àpò mi, ọ̀rọ̀ wa.
Lọ ṣe bí wọ́n ló ní pé.
Ìwọ ló ní kí ni? Ìwọ ló ní kí ni? Ọ̀dẹ̀, ìwọ ló ní kí ni? Bí ilé bá sọ̀rọ̀ mọ́ ni. Start mọ́tò yẹn.
Tí ó bá ń ṣe tiwọn lọ́pẹ́lọpẹ́ wọn, àwọn náà lọ ṣáájú mi.
He is acting on instruction.
And then you're shouting.
He is acting on instruction. Bóyá kámẹ́rà ni ọ̀rọ̀ ọmọ ni. He is acting on instruction. Mo ní kó ṣe ló ṣe yẹn. Mo ní kó start mọ́tò yẹn.
I don't have time for all this. I'm leaving.
Kí ni mo gbọ́dọ̀ tó kọ́ sí mọ́tò mi? Start the car lọ. Máa gbá kìlọ̀, máa gbá etí ẹ̀ o. Máa gbá etí ẹ̀ mọ́ ní sani ẹ̀sìn. Baby, man. Baby, it's okay now. You got ice cream.
Sálàkọ. Ọ̀dàlẹ̀ ọ̀rẹ́ ni ẹ́. You are so wicked. Yeah, Nígbà tí mo like ọmọ tí mo sọ fún ẹ kó bá mi ask ọmọ out, ó fọmọ ẹ lóyún, mo tún gbé lọ, I stood by her lọ́spítù, mo tún dúró tì everything, ó tún padà wá. Ọmọ yìí ti ń ṣe tèmi náà, báwo lè ṣe báyìí?
Guy, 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 calm down. You be mature guy now. And you know in life, ọwọ́ kan ò lè pàtẹ́wọ́. Like they commonly say, it takes two to tango. You understand? Now, ọmọ ń ṣe tèmi, èmi náà dẹ̀ kó jẹ. Mo dẹ̀ fall fún fall fún ẹ. I dẹ̀ mingle and tango. Okay, ìwọ like ọmọ ò lè bá sọ̀rọ̀. Now, ṣé káwa méjì wá lose ọmọ yẹn? Normal guy philosophy, normal OT, as the way dey street be say, me I no fit get the babe, my guy don get am. Win-win lájọ wà.
Ọmọ ní kò bá mi bọ́mọ ẹ sọ̀rọ̀ ni now.
As I wan follow am talk, na me the babi gbadun. How far now, guy? You too like this now.
And you can just imagine. Ìgbà tọ́mọ ẹ tó fún lóyún, gbogbo bóyá wà lọ́sípítù, ọmọ yìí ti ń like mi padà náà.
Bó ṣe kọ́ tiẹ̀ nìyẹn, kò yẹ.
Now, ó dẹ̀ tún ti ń tó tún fọmọ yìí sílẹ̀ náà, ọmọ pé mo love ẹ̀ náà.
Onídùúró ni wọ́n. Èmi gangan ló ní ṣe. Kò yẹ, ìwọ lè dúró kí mo níbẹ̀. Má máa mú wọn make things long, but you be man now, what dey worry you now? Dey do like because of woman ló ń ṣe báyìí. Gbogbo yẹn ń rún ọtí.
But Salako, please.
No, no.
Mo like ọmọ yìí.
Na Martini be this.
Mo fẹ́ fẹ́ ní jọ̀ọ́.
My guy. My guy. I no fit see my guy dey like this.
Hold on.
No, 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 dey alright.
Jọ̀ọ́ jẹ́ kí n wà báyìí.
You dey alright, no guy, stand up. No worry. Guy, no worry. Na Martini be this. My guy, you know wetin, eh? You no worry, eh? I'll leave the babe for you. 100, trust me.
But you been saying this, bro.
Ọmọ ẹ̀mí náà mo. Today, I promise you say henceforth, I don comot am for the babe matter. Ọmọ mo jáwọ́ from today. Ó kúnlẹ̀ fún mi náà, wọ́n máa ń ké màríkẹ́ ọ̀bọ yìí. Gbogbo ẹ̀ṣọ́ wọn ló ń bọ́ sí mi lọ́rùn tó dẹ̀ ti ń di báyìí torí obìnrin.
Thank you.
Eh?
Mo ṣé ọ̀rẹ́ mi.
Ah, no worry. Tó mọ́ tó máa ṣe lọ Facebook ẹ̀ àbí Instagram, máwọn pictures máa fi ṣe frame sínú ilé already. Kọ tó fọ́tò ẹ̀ síbi jẹ́ kó mọ̀ pé love wọn lọ́hùn. Ó lè ṣe card fún gift card, lè ṣe anything fún. Wọn bọ́kọ̀ tó jẹ́ pé ó ní fine handwriting tó lè bẹ̀ ṣe. You be my guy now, 100.
Ṣé tí n bá ti ṣe yẹn, ó máa gbà láti fẹ́ mi?
Ṣé wọn pé nǹkan kékeré máa ń jẹ obìnrin? Kò show emotion. Ó dáṣẹ́ mọ́ tó máa ṣe má bẹ̀rẹ̀ láti living room, bẹ̀rẹ̀ láti ìta. Bóyá bí ara fẹ́ǹsì ilé wa kò lẹ gbogbo picture ẹ̀ mọ́ bẹ́ẹ̀. Kó dé ṣe, oh, wow.
Ó máa gbà.
100. Guy, you get brain na 100. You na my guy na 100. You cook?
Ṣé ọ̀rẹ́ mi?
You cook? No, come.
Má worry, wà jẹun.
You cook?
Ní sùúrù, oúnjẹ wà, má worry.
You cook? Oúnjẹ wa okay. Martini.
Talẹ́ni tá ò fọ̀rọ̀ lọ. Mo ráyè Musa. Ọ̀rẹ́ ò má dénú.
Ṣé ọ̀rẹ́ mi ó dẹ̀ kó àlejò wa?
Ah, well, you're welcome anytime. Inú mi ti ẹ̀dùn pé wàá bá mi ṣeré lẹ́yìn.
Like, inú mi dùn gan because ọjọ́ wo la ti jókòó ro gathering báyìí sí.
As in,
Tó bá yẹ pé àwa complain fún àwọn management yẹn kọ́, a máa ṣiṣẹ́ láti Monday to Sunday, bá ṣe máa máa ṣe nìyẹn.
But I'm so happy that you girls are here.
same here o.
So happy. Ọ̀rọ̀ Slick tí mo bá yín sọ, kí lẹ rí sí? Àmọ̀ràn wo lẹ máa fún mi because kò tiẹ̀ yé mi. I don't know what to do anymore.
Sórí ọ̀rẹ́, tó má fi dídà tèmi o. Èmi máa forgive bọ̀bọ́ yẹn o. 'Cause the most important thing ni pé ó ṣẹ̀, ó dẹ̀ ti realize mistakes ẹ̀. So why not just forgive him and let everything slide?
According to your explanation, onípò fi ń bá ẹ ṣeré ni. Since tó ti apologize, o ò ní any reason tó fi máa máa bínú sí i. Just accept him back.
Mo nǹkan tó sọ náà nìyẹn, lòun bá mi ṣeré nígbà tóun ní kìlọ̀ yọyún nìbò, àmọ́ kò to me kò dàbí eré o.
Eré ni, baby.
Ó serious lọ́jọ́ tá à ń sọ yìí. Ṣebí torí ẹ̀ náà mo ṣe lọ ṣe nǹkan tí mo ṣe. Ìjọba ìwé faraya tó bẹ̀rẹ̀ sí máa ní ẹ igi àkọ́ṣẹ́ òun lèmi yọ dànù kíni kan, ó
Imagine.
But still on still, ó ti apologize.
kàn jẹ́ kí wà confused.
Let it slide.
Yes.
Accept him back now.
Check everything. Baby girl.
But do you love him?
Yeah, I do. But ẹ mọ̀ bó ṣe Ah, I don't know, jàre.
Then forgive him. Just forgive him.
Forgive.
Ah, ó rẹ̀ pé fóònù mi beep lẹ́ẹ̀kan yẹn, ìjọba mi mọ̀.
Okay.
Wo, mo báwọn ọkùnrin èèyàn lè sọ tó.
Jẹ́ kó check everything
Ah.
Ó dà pé message ló.
slide. Wálẹ̀.
Ah!
Ah! Mi máa rí anything mọ́. Ṣé o ti fọ́ tẹ́lẹ̀ ni?
Oh, àṣọfọ́ ni.
Check it out, please.
Ah!
Ah. Ṣé o ti fọ́ tẹ́lẹ̀?
Oh, ó kò sàn díẹ̀ ni, kò fọ́ báyìí tẹ́lẹ̀. Oh, Ah. Yé!
Kí ló ṣẹlẹ̀?
Mo dáràn. Screen yẹn ti blank. Kò ṣiṣẹ́ mọ́. Tábà lẹ́ni tó send message sí mi tó jẹ́ kí fóònù mi fọwọ́gùn ọba ti wà careful.
Ṣé lára ẹ̀ ń gbọ̀n?
Unnecessary expenses tún leléyìí o.
Calm down. Ó yá mi fọwọ́ lọ síbẹ̀ mọ́.
Oh, baby, ó ń tickle mi.
Kí ni?
Oh, stop.
Calm down, don't tickle. Kí ló ń ṣe ẹ́ sìn? Ah, ah, tí bá wọn ń bọ̀ báyìí nǹkan.
Oh, please stop. Mo sì fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀.
Question wo ni?
Ọ̀rẹ́ ẹ̀, ṣé wọ́n ní girlfriend ni? Because mi ò rí wọn pẹ̀lú obìnrin rí.
Èwo náà ọ̀rẹ́ mi?
Martini, of course. Ṣé wọn ò lè ṣe ni?
Ẹranko. Ó lè ṣe. Ó kàn jẹ́ pé ilé ayé kan tó wà yìí, nǹkan ní nǹkan ló máa wọ̀n lójú ni. Girlfriend táwọn ọ̀rẹ́ ẹ̀ bá ti ní báyìí, àwọn ló máa wà attracted to. Tó bá ti róbìnrin pẹ̀lú ọ̀rẹ́ báyìí, ìyẹn nǹkan ló máa wù.
Lóòótọ́.
Because just imagine kí irú Martini pè mí kó sọ pé wọ́n interested in you.
Eh?
I was like, I felt like killing him.
Èmi.
I felt I should just kill him.
Ṣọ̀yà wèrè ni.
Èyí tó yà ju wèrè lọ.
Àwọn ọ̀wà òkè o.
Kò wà rárá.
Wọ́n ń sínwín gidi.
Ẹranko.
Ṣé wọn mọ̀ pé ìyàwó ẹ̀ ni mo jẹ́ ni?
Omi òkùnkùn mọ̀, but policy ẹ̀ nìyẹn. Nǹkan tó dá wọn lẹ̀, ẹ̀ tá à ń bọ́ tá à ń raṣọ sí lọ́rùn, tó náà tún fẹ́ máa ṣe bẹ́ẹ̀ ní ọkùnrin lòun. Ẹ jẹ́ kó máa bá yí ẹ̀ ṣe máa dà. Kò ríṣẹ́ mo ṣe gbà sílé o. Kò ríṣẹ́ ni.
Ó tún wáá fẹ́ máa fẹ́ ìyàwó ẹ̀.
Tó tún wá ní girlfriend, ní ìyàwó.
Olójú kòkòrò ni wọ́n
Gbogbo àwọn kéèké àdúgbò ló ti látán. Ló ti látán. Mo ti reduce allowances ẹ̀ tó yẹ orí àti ẹ̀ pé.
No wonder tó ṣe ń bì káàkiri.
Ó gbọ́dọ̀ bì.
Ó wà lára wọn.
Pààrọ̀ rẹ ni. Mi ò dé mi ò àṣebí bíbá ló ní kí n má ṣebí bíbá ló ní kí n má dín weight náà, kí ló ṣe báyìí? Èmi ní kí n má dín ní sùúrù. Ní sùúrù. Àwọn àríwá yìí.
Bọ̀dá mi, ṣé mọ̀ pé àwọn méjèèjì nìkan ni àwọn parents wa bí? Mo ò dẹ̀ feel pé ó yẹ kí n bá yín sọ̀rọ̀ kẹ́ má gbọ́. Nǹkan tí mò ń gbọ́n pa yín mi like ẹ̀ rárá. Nǹkan tèmi gan fojú rí mi like ẹ̀. Wọ́n náà ẹ̀gbọ́n ẹ̀ ọ̀dẹ̀ ni. Wọ́n ní ó rìn nìfóbìnrin, wọ́n fẹ́ fẹ́ ọ̀rẹ́ ẹ̀, girlfriend ọ̀rẹ́ ẹ̀. Bọ̀dá mi, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣe yín gangan? Kò yé mi.
Àbúrò mi, ó mọ̀ pé mi ń ṣe ẹni tó like obìnrin. Mi ì dẹ̀ lápọ́n. Ẹni tí n bá ń fẹ́ báyìí, òun mò ń fẹ́. So issue pé mò ń fẹ́ ìyàwó ọ̀rẹ́ mi kò rí bẹ́ẹ̀.
Bọ̀dá mi, kò rí báwo? Kò rí báwo?
This is someone tí mo rí, tí mo nífẹ̀ẹ́. Yeah, tí mo dẹ̀ fẹ́ fẹ́.
Bọ̀dá mi, girlfriend ọ̀rẹ́ yín, bọ̀dá Sàlàkọ́ mà ní.
Mo kàn like ọmọ yẹn ni.
Ẹ wo, ẹ fi yín lẹ̀, wo ni pé ẹ like obìnrin, ẹ kúndùn obìnrin, ọmọkùnrin lẹ like. Ẹ jọ, ṣé òun nìkan lobìnrin ni?
Ẹni tó wù mí kí n fẹ́ nìyẹn.
Bọ̀dá mi, mo mọ iye obìnrin tí mo ti introduce yín tẹ́lẹ̀ fẹ́. Mo mọ iye àwọn ọ̀rẹ́ mi tó ti wá pé àwọn like yín, àwọn ṣe. Bọ̀dá mi, kò sí kan tó ṣe yín náà. Ẹ wọ̀, kí ló dé fẹ́ kú lórí èèyàn kan? Girlfriend oní girlfriend, kò yé mi. Kí ló ṣẹlẹ̀?
Kò ń ṣe girlfriend oní girlfriend. Èmi mo kọ́kọ́ rí i.
Ẹ wò, ẹ fi yẹn lẹ̀, yín lẹ́rí kọ́ ẹ̀rí kàn mí. Ìtọ́ bá wá kàn mí sìn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Kí ló dé tẹ́ fẹ́ sọ bàrà Sàlàkọ́ di mini God yìí? Ó kàn sọ yín di driver, sọ̀rọ̀ sí yín níyàwó, kí ló ṣẹlẹ̀?
Ṣé o rántí ìgbà tí mo sick the other time?
Ẹ̀, mo rántí.
Ọlọ́run mi kékeré ni, ó ní ò jẹ́ kí n kú. Ṣé o mọ iye owó tí mo ti ná tí gbogbo business mi fẹ́ lọ? Òun ló dúró tó ṣe everything, ó mú mi lọ sí side Kútọ́nù. Yes, olódì mi ò bá ti kú.
No, notwithstanding, tó bá mú yín lọ sí Kútọ́nù ṣe gbogbo ẹ̀, ṣé wọ́n yẹ kó wá sọ àwọn ọlọ́mọ yín lórí ni kó tó wá jókòó tì? Ẹ ti, ẹ̀yin náà ti ṣe nínú ayé wọn náà, ẹ ti try fún wọn náà.
Ó mọ̀ pé bóníkálukú ṣe mọ̀ wá ẹ̀ wò ọ̀tọ̀ ni.
Àbọ̀dá mi, bóníkálukú ṣe mọ̀ wá ẹ̀wò ọ̀tọ̀ọ̀tọ̀ kan. Eléyìí tí ń pọ̀ jù. Eléyìí tí ń pọ̀ jù. Ìyẹn ò tún wá dùn mí. Ẹ tún wá ní ọmọ kan tẹ ṣẹ́yún, oyún tẹ ṣẹ́ fún, ẹ mọ̀ bí yóò máa bímọ mọ́ o. Ẹ mọ̀ bí àkọ́kọ́ ti ṣe kinní kan, ẹ ṣẹ́yún fún, ó máa bímọ yín lọ́lọ́run. Ẹ̀yin lọ́lọ́run, ẹni tó fún yóò ṣe lọ ṣẹ́yún fún. Tẹ́pẹ́ ẹ̀yin lẹ dúró pé ẹ̀yin lẹ sáìn ní ọkọ̀ ẹ ṣẹ́yún fún tán, ó ṣe, ó tún ṣe ẹ̀dá ẹ̀ tó lọ. Ẹ jọ̀ọ́ tó lọ, bọ̀dá mi, kí ló ṣe yín? Kí ló ṣe yín?
Bóyá kí n fún ẹ ní nọ́mbà ẹ̀ kó tún bá mi bá sọ̀rọ̀. This is someone I love.
Somebody you love.
I love her.
Kí n bá yín bá sọ̀rọ̀. Wàhálà bọ̀dá mi kan ṣe yín.
Ò ń sọ̀rọ̀ sí mi nìyẹn.
Mi ì sọ̀rọ̀ sí yín, mo ṣe.
Ò ń sọ̀rọ̀ sí mi.
Mi ì sọ̀rọ̀ sí yín, bò nǹkan ṣe yín. Ah, mi ì sọ̀rọ̀ sí yín. Ah.
Ó lè bá mi bá sọ̀rọ̀.
Mi ì lè bá sọ̀rọ̀. Mi ì lè bá sọ̀rọ̀, ẹ fílẹ̀.
Ayé ayé o, ayé àkàmàrà. Mo ráyé Musa. Ayé ayé o, ayé àkàmàrà. Mo ráyé Musa. Ọmọ aráyé burú, wọn lè ju ìjà lọ. They can do what they want just to please their heart, just to make them smile. Oh. Jàre má ṣe finú ẹnu ọ̀rẹ́ o. Ẹni àbínibí ń dání ṣoṣá ti mọ̀ yẹn. Ojú la rí ọ̀rẹ́ o máa dénú. Yeah. Àìtọ́kùnrin.
Àwọn àlejò díẹ̀ ń béèrè yín ta.
Àìtọ́kùnrin ó lè mú yàn padà ohun tó fẹ́.
Ta ni?
Owó iye àìtọ́kùnrin láyé.
Ṣé
Àìtọ́kùnrin ó lè mú yàn padà nù.
Martini,
Moradeke.
báwo ni?
Moradeke.
Ah, Martini,
Moradeke.
ó pọ̀ o. Èmi ò tiẹ̀ mọ̀ pé nǹkan báyìí ṣẹlẹ̀ sí yín. Àfìgbà tí mo rí picture yín lórí social media. Kódà bí mo ṣe rí báyìí, mo pariwo ni pé what? Ah, this is too much. Ah, ẹ wo ká tiẹ̀ ṣe máa dúpẹ́ mi. Ẹ báwo wà ní, báwo lára yín, ṣó ti balẹ̀? Kí làwọn doctors sọ?
I feel much better.
Ah, ẹ wo pẹ̀lú fún ìpẹ̀lẹ́.
But
Ọlọ́run á fún yín lálàáfíà.
Àmín. But Moradeke, aláìdáni ẹ o. Yeah.
Èmi?
Yeah.
Báwo ni mo ṣe já láìda?
Látìgbà tí mo ti ń date, mi ì date jobìnrin kan lọ ni. Àtìgbà yẹn mo ti ń wá ọmọ gidi kí n tó rí ẹ. And bí mo ṣe máa ń wá sí store yín, I wanted to talk to you, but I don't know how to say it.
Ah, I don't understand. What is òye mi?
Bá a ṣe máa ń wora wa, mo mọ̀ pé a nífẹ̀ẹ́ ara, but to talk to you is the problem, and mo fi wò pé okay, let me just talk to my friend kó bá mi bá ẹ sọ̀rọ̀.
Ó ṣe ẹ mọ ẹ ní sùúrù o. Ó ṣe ń yé mi dáadáa ń sìn because mo notice pé anytime tẹ́ bá wá sí store, ó ní bẹ́ẹ̀ ṣe máa ń wò mí, and then ẹ mọ̀, most times ìgbà míì àná pé fẹ́ bí sọ nǹkan fún mi, ẹ̀ tún ṣàjẹmẹ́ ni pé ẹ̀ tún nǹkan mi lẹ̀ tún sọ. So oh, so ẹ̀yin lẹ rán slack sí mi.
Ó wá ní ẹ, a ní láti impress ẹ the more. Ó máa gbowó gbá lọ́wọ́ mi, gbowó àwò lọ́wọ́ mi, kí òun fẹ́ gbé ẹ lọ fún shopping, òun fẹ́ gbé ẹ jáde. And at the end of the day, mo rí pé ìwọ ni ó padà ń fẹ́, but nǹkan tó tiẹ̀ wá ṣe tó dùn mí jù níjọ́ tó wá gbé ẹ wá sílé mi, tó jẹ́ pé ẹ wá end up láti máa bára yín ní phone that can't even imagine.
No, that wasn't what happened. Nígbà tó wá bá mi, ó toast mi ni, ó toast mi ni, ó toast mi. Nígbà tẹ́yìn náà dẹ̀ tẹ́ tẹnu ìfẹ́ kọ mi, tẹ́ ìsọ nǹkan kan sógbà tóun dẹ̀ wà. Mo dẹ̀ wọ́pọ̀ kí àwọn ọ̀rẹ́ mi náà dẹ̀ encourage mi pé kí n fẹ́. Torí ẹ̀ mo ṣe fẹ́. Ah! So, hold up. Ilé, mọ́tò, ẹ̀yin lẹ́ni gbogbo ẹ̀.
Ilé mi ni gbogbo mọ́tò, everything, èmi mo ní.
Bólóyún burúkú ara ẹ̀ ṣe ń ní fake life kiri nìyẹn. Mo kúkú kìlọ̀ fẹ́gbọ́n mi, wọn ò gbọ́ ni.
Tó tún wá dípò olóyún.
Mo tún try láti ṣe kí ni gbé ẹ lọ sí hospital láti dúró bígbà tó jẹ́ pé mi mo fún ẹ lóyún. A dẹ̀ tún wá ń bọ̀, next thing tí mo tún rí ní pé ó tún dé. Ẹ dẹ̀ tún wá bẹ̀rẹ̀ sí ní date padà. So, so, so painful.
Ah, God.
Bóyá jẹ́ nìyẹn.
I don't even know what to say. Mi mọ̀ nǹkan tí mo fẹ́ sọ. All I can say is that I'm sorry. It's not my fault because kẹ́dẹ̀ máa wo, I didn't like your friend at all. I didn't like him one bit. Ìwọ gangan ni mo like. Because mo notice that anytime you come to the store, you always look at me, but somehow, and then mo máa ń gbàdúrà pé kó tiẹ̀ lanu kó bá mi sọ̀rọ̀ lọ́jọ́ kan, but you never did. It was your friend who spoke to me. And then ìgbà tó bá mi sọ̀rọ̀ mi, I didn't want to date him. Àwọn ọ̀rẹ́ mi náà ni wọ́n tì mí sí. Ẹ̀yin náà lẹ tì mí sí. And then they even went as far as sending me a message pé mo ti gbà.
Nǹkan tó tún wá tó tún dùn mí jù ni ìgbà mo tún wá send text ẹ, o ò tún wá reply.
Wait, hold up. Can you check the dates for me? Because I don't think I saw any message.
Like 2 days ago.
Oh, you were the one that lọ́jọ́ tí fóònù mi fọ́, ṣe rántí? I'm so sorry. Ọjọ́ yẹn fóònù mi fọ́, so I didn't get to read the message that you sent. But anyway, the thing is, I am here now. I am here. If you're ready, láti, but if you still want me, regardless of everything that has happened, mo èmi náà ṣetán. I'm here for you. I've always, always admired you. I've always had a crush on you. And that's the truth. So if you're ready to accept me the way I am, I'm here. It's fine.
I still want you.
Lórí burúkú ni bọ̀dá tó ń pè ní Sàlàkọ́. Ayé wọn dẹ̀ máa bàjẹ́ bí tó bá wà. Ó dẹ̀ ṣe wà yẹn, kí ní abẹ́ wọn yẹn ló máa ṣe pa wọn.
Àmín.
Wow! Ṣé o believe pé tí bọ́bọ́ ẹ ṣe create story fún ẹ, exactly tó ṣe fún ẹ, ṣé o believe pé kò tó ṣe fún mi náà nìyí?
Really? A ní eléyìí bá sọ fún mi pé pẹ́pẹ́ sí o, èmi lòún fẹ́ fẹ́ ní ṣùlọ́kà o, èmi lòún fẹ́ fi ṣèyàwó ilé o. Àfìgbà tó sọ wípé ẹ èmi ò dùn tó lórí bed. Ṣé mi ní àwọn ọ̀rẹ́ mi tèmi lè kó wá kó ń ṣe foursome, threesome?
Ṣó tẹ̀rí tó sọ fún mi? Ó yàtọ̀. Ló bá sọ fún mi wípé èmi ò really strong. Èmi ò kí ń pẹ́ sọ pé ó rẹ̀ omi lórí bed. 5 minutes báyìí èmi ti máa ní pé ó ti sú èmi. Ló bá ní ẹ ṣé mi ò mind wípé kóun wẹ́yàn bíi méjì àbí mẹ́ta kan kó wá join òun ká máa ṣe foursome lórí bed. I'm telling you, nǹkan tó máa sọ fún mi nìyẹn. Ó tún wá ní kí mo tún wá gbọ́ tó tún wá burst brain mi. Wọ́n bá sọ wípé ó ti ní fún pẹ̀lú ìyá àtọmọ kò rí.
Ah, rárá o, èmi ò gbọ́ yẹn o. Nǹkan tẹ́mi gbọ́ ni wípé ó máa ń ṣọmọ lóríṣiríṣi. Kò tiẹ̀ kí n rántí ọmọ tó bá ti bá ní fún àtọ́. Ó tún lè tọmọ toast lẹ́yìn 3 months after.
Ọ̀rẹ́ mi ó ṣe yẹn fún mi náà.
Ó máa ń boast pé òun ti bá obìnrin thousands lájọṣepọ̀. In fact, Mr. Thousands náà máa ń pè.
Sórí bọ̀bọ́ yẹn kò yẹ kó lọ lásán. Sórí ó deserve tó yẹ kí èèyàn post kí ìṣẹ̀ ní Instagram handle ẹ̀ náà, jẹ́ kí n lọ wò náà.
Post kẹ̀.
Ẹni tí yóò ń gbé ṣépè lórí ó lélẹ̀ wéwéwé bó ṣe máa ń ṣe lélẹ̀. A wá ṣe
Òun náà ni.
Ṣé ìwà lè mọ̀ pé ní àdánwò tó ń sọ lélẹ̀, ṣé mi ò sì ní ja ìsìn pé ní àdánwò ni? Ní sùúrù, wọ́n ti bọ́ sí victim yẹn náà, jẹ́ kí èmi tún kọ́ àwọn kan lọ́gbọ́n, kí n tètè sọ fún àwọn kan kọ́ má lọ bọ́ sínú kòtò ẹ̀. Jọ fún mi caption tí màá sọ pẹ̀.
Ṣo fẹ́ post ẹ̀ ni?
Wọ́n máa bá mi sọ̀rọ̀ sí òun make sense, mo ti ń post èèyàn already, wọ́n bá mi sọ̀rọ̀ òṣì lẹ́nu. Jọ fún mi caption tó bá nice.
Ọ̀rẹ́ mi máa ti ṣe bẹ́ẹ̀ yẹn. Ó dẹ̀ sì lè change o.
Ilé á change. Ilé á change. But posted already.
Sórí nǹkan tó ṣe tó wá deserve very very soon máa fún gist ẹ̀ ní gist lover. Mo jẹ́rìí bọ̀bọ̀ yẹn àbí lady ẹ̀jẹ̀ àmẹ́ tó wà lọ́ndẹ̀.
Ó deserve ẹ̀ nà, tá bá ní ká wò
Náà bí tiẹ̀ tẹ̀lẹ̀tẹ̀lẹ̀ múlẹ̀ tó deserve èpè tí òun gbé ṣépè ní àdánwò ní ẹ̀mí èpè ní ah ó fìyà jẹ mí.
Ó tó ní ọ̀rẹ́ mi, ó rí sọ.
A ní mo tún lọ́gọ̀. Mo tún lọ́gọ̀.
Èmi náà kọ́.
Àǹtí, ẹ fún mi ní ìgò kan sí i.
Ara wọn náà lélẹ̀ yìí, wọ́n tún ń tọrọ fún mi. Wọn náà dánwò làwọn ilé ìjà rẹ̀ dandan kí ló kọ̀ pẹ̀lú kágẹ́rà kúrò nígbà. Bọ̀bọ̀ yẹn, mo ní plan fún.
Eléyìí 3,000, eléyìí 2,000, eléyìí 1,600.
3,000, 2,001.
Ẹ jẹ́ má gbàgbé bọ́ ṣẹ̀ṣẹ̀ rántí àwọn nǹkan tó kù. Má bínú ọ̀rẹ́ mi, má bínú, má bínú wọ ọmọọṣẹ́ mi tí ò wà ní fóònù mi wà ní báàgì.
Mo ti gbọ́ iṣẹ́ àjẹká máa lọ.
Location kan.
Wọ́n ti paste address látàárọ̀.
Mọ́tò tó máa gbé wa ńkọ́?
Ó wà ń ta, ó tún dúró.
Bó sì yà mí lẹ́nu, ó ní ó ṣe mọ́mì, ó tún ṣe wọ́n.
Ó ṣe gbogbo wa, kò sí nǹkan tó kàn Ṣaléwá. Tí ẹ wà lára ẹ̀.
Má bínú, ṣebí mi ìbá ẹ jà, mo kàn ń sọ ni, kò sójú ìyá mi lẹ́nu
bóyá kó má sọ mọ́.
It's funny, right? Ìgbà tí mo rí picture bọ̀bọ̀ yẹn everywhere, inú mi kàn ń dùn ní pé bọ̀bọ̀ yìí padà cast. Immediately ni mo pe Fúnkì torí pé mo mọ story tiẹ̀ lọ́dọ̀ bọ̀bọ̀ yìí. Èmi tẹ́ ẹ̀ wò yìí náà mi ò gbẹ́yìn o. In fact, ẹni tó jókòó sẹ́gbẹ̀ẹ́ mi, òun kò gbẹ́yìn. Torí ẹ̀ ni a ṣe create WhatsApp group so that olúkálùkù á lè sọ ẹ̀dùn ọkàn ẹ̀. Ṣé ẹ understand? A lè wo bá ṣe máa treat fọ́kọ̀ bọ̀bọ̀ yìí dáadáa.
Ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀, ó ti sábẹ̀. But hold on. Èmi sì dúró lórí nǹkan tí mo sọ ní group yẹn. Because ṣe ló dàbí pé àwọn èèyàn fẹ́ máa wí àpáwí mátàmọ́. Ah, ìgbà wo la dá group yìí lẹ̀? Just a week, over 400 ladies ti wà lórí ẹ̀. Lélẹ̀ sanwó fẹ́mi no. Ṣe ló dàbí pé ẹlòmíì gan ti fífẹ́ ò pa wọ́n pọ̀. Wọ́n ti fẹ́ máa add salt to the wound already. So I think something is wrong.
You are right. Because àwọn ojú tí mò ń wò níbí báyìí kò ń ṣojú tó máa ń sọ̀rọ̀ dáadáa ní group. But èmi suggest pé bóyá tó ní kálukú bá sọ nǹkan tó ṣe fún. From there, a máa mọ ẹni tó ń parọ́. So sis, ẹ má bínú, kí lẹ sọ pé ó ṣe fẹ́ yìí?
Oh, Slake. Ẹni tí Slake bá ti traffic, ó yẹ kó ti mọ̀ pé ó máa ń pè rẹ̀ ní Mr. Thousands.
Yes. Yes, true. Ẹ̀yin kọ́?
Ah, ṣé mi? Kò tún kí èmi tún sọ̀rọ̀ bí mọ́, èmi máa wà active jù lórí group. Kódà èmi wọn kọ́ post picture ẹ̀.
Ẹ̀yin kọ́?
Ẹ wo, ó ti báyé mi jẹ́. Tí bá ní kí n máa sọ̀kọ́ tákàn ní ṣe.
Ẹ tí mo rí kí ẹ. Ẹ̀yin kọ́ o, sister.
Ah, ẹ wò, ó máa bàjẹ́ fún Slake. Ah, ẹ sọ pé ah ah ni, ah mi ò fẹ́ ṣépè ni, kò ní dáa fún tó bá wà. Slake báyé mi jẹ́. Ah.
Ẹ má ṣe pé, ẹ má ṣe pé, ṣùgbọ́n ìtẹ̀síṣẹ́ yẹn ló máa rántí o.
Ẹ wo, ẹ kàn ń wò mí báyìí ni o, ẹ wo bí mo ṣe wà yìí. Mo lo pampers.
Irọ́.
Ó ti bá yọ ọmọ jẹ́.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ ti máa wẹ̀ tìbí tẹ́jọ́ kù sí? A máa padà wá sọ́dọ̀ tí yín. Ẹ̀yin kọ́, àǹtí?
Ọ̀rẹ́ mi ni mo ní ó jọ ṣòwò àti mọ́mì ẹ̀.
Ẹ́
Bọ̀bọ́ yẹn fẹ́ ṣoògùn àìkú.
Ẹ má bínú, ẹ ní sùúrù. Ẹ mí pé mọ́mì tóbi gangan gangan.
Bẹ́ẹ̀ ni, in conjunction.
Ah, ló bá tán. Ẹ̀yin kọ́?
Èmi nìkan ló dá ṣe, àmọ́ tí bá ní kí n ka iye ọjọ́ yẹn, á lé 500.
So ẹ̀yin náà free bẹ́ẹ̀ ṣe wà yìí?
Ibo, mi ì free rárá.
Ó ga ọ́. Ẹ mọ̀ nǹkan, ta ló ní suggestion nǹkan tá a lè ṣe tá a lè fi treat fọkàn bọ̀bọ̀ yìí?
Mo ní kí ló sọ ìwé?
Hello baby. Èmi ń gbọ́ ẹ, ṣé wo ò gbọ́ mi ni? Network ibi tí mo wà yóò wà okay.
Okay, ṣó wà alright? Ah, ó mọ̀ pé mo ti sọ fún ẹ, èmi ò like open place. Like, mo máa ń like àwọn ojú ọlọ́mọ òtó yẹn. Àwọn ibi tí ò ti ní sẹ́ni kankan tó máa disturb wa. You understand? Ah, of course, wọ́n wà níbí báyìí now. Ó yá, bákan sọ̀rọ̀ ní wọn.
Hello. Mi káàsán. Ah, ọmọ Kútọ́nù lèmi, ẹ dẹ̀ mọ̀ pé àwọn ọmọ Kútọ́nù tá bá ní níwájú, a máa ní lẹ́yìn. Àmú lè wait. Ẹ̀yin ò dùn máa sìgá nà tèmi ní wàyọ̀tọ̀. No now. Nǹkan tí mo mean ni pé mo ò lè wait kí n rí yín kí n lè gbóyín gidigidi. Oh, okay. All right, hold on.
Hello, baby. Ah, mo sọ fún ẹ now. Trust me. Yeah. Jẹ́ kí n gbé fún ẹnì kẹta wa. Okay.
Hello. Anyway, mi ò mọ yín rí o, àmọ́ ó ti ròyìn dáadáa fún mi gidi gan ni. Èmi gan jẹ́ ready láti jẹ́wọ́ ara mi fún yín lórí bed. Ẹ kò sí wàhálà, ẹ má worry, ìpàdé dórí bẹ́ẹ̀dì náà. All right, ẹ take care.
Hello. Ah, mo sọ fún ẹ now. Wàá fẹ́ lálẹ́ ni. No, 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 inú igbó bíi ti báwo? Ah, ah. Ah, inú igbó gangan gangan lọ bẹ̀. Like, àwa mẹ́tẹ̀ẹ̀ta yìí, àfojú ẹ̀wọ̀n máa bò, wàá gbádùn gan, wàá gbádùn palẹ̀ ni.
Ibẹ̀ láyé Gidi gan, orí high level la máa tẹ̀ sí. Olóṣì.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní update.
Máa update wọn nísìnyí. A máa kọ́ bọ̀bọ́ yẹn lọ́gbọ́n.
I swear.
Irú wọn ọ̀pọ̀ nígboro.
Ó yá, kí là ń dúró ṣe? Ẹ jẹ́ ká máa lọ. Ọ̀, wọ́n mọ̀ mí bí báyìí. Mi ò ń ṣe.
All right now, sí problem.
Hello bàbá, mo ti rí rí sìn. Ó fẹ́ wọnú red cap kan báyìí. Ọ̀rá bàbá, ẹ tètè máa bọ̀. Ẹ tètè máa bọ̀ ń sìn bàbá. Ọ̀rá ọ̀rá. À ń dúró dè yín sìn. Alpha.
Kò lè escape 100.
100%. Kò sí wèrè.
Ìgbẹ̀yìn lọ́dọ̀ lókun ọ̀dà, olójú kò mọ́ lẹ́nu. Ẹni àwí fún ọba tí ó gbọ́, ẹni a sọ̀rọ̀ fún ọba tí ó gbà. Yeah, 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 oh. Tiki umayana, hey, ha, ah, ayé, ayé, oh, ayé àkàmàrà. Mo ráyé mo sá. Àìtọ́kùnrin, àìtọ́kùnrin o, ó lè mú yàn pàdánù ohun tó ń fẹ́. Àìtọ́kùnrin, àìtọ́kùnrin o, ó lè mú yàn pàdánù ohun tó ń dán bí wúrà iyebíye.
Ọmọ, ah, ó ní wàá lọ tó jẹ́nu gbó lẹ́yìn apartment tó fún mi sí báyìí. Why? Kó tiẹ̀ gbé kọ̀ wáyé. Yeah, hello, what's up now, babe? Ọmọ, mo ti débi kan, ọ̀nà yẹn ò dára man, ọ̀nà yẹn terrible gan. So kò sí mi fẹ́ approach further, but inú gbó níbí, kí ló ní kí wá ṣe ń bí? Eh, no, mo drive, mo gbé cab ni. I want to say island mi yẹn, wọ́n lọ bá mi service ẹ̀. The Ferrari yẹn ṣì wà lórí omi, kò ì dé. Tó bá dẹ̀ dé gan, mi lè gbé wá àwọn bad road. Mo pọ́n mi tó gbé mi wá ò dáná, so mi lè wá Ferrari níbí báyìí. Mi ò lo truck yẹn mọ́, mo fẹ́ fún àbúrò mi, ó nìdẹ̀. Cabman òun ò lè go further, òun ò lè kú òbí tóun wà yìí. So what do I do? Babe, ìwọ tó jẹ́ ni mi ń lọ rọ àwọn àdúgbò báyìí. But according to him, gbogbo bẹ̀yẹn gan ò dá, ọ̀nà yẹn ò dára, kò sí bóyá lè lọ́mọ́. Kí n má bọ̀. Okay, straight down àbí? Kí n má trek bọ̀. Ọmọ, love is powerful, wọ́n tó jẹ́ ni o. Ọlọ́run. Alright, no pee now, no pee. Yeah, no wahala now, I'll call you.
Brother, ẹ jẹ́ kí n máa lọ. Èmi tí ń gbọ́ pé wọ́n ní odò bákan bákan, ẹ ṣáà jẹ́ kí n máa lọ.
Àwọn ọ̀rẹ́ ọdẹ lè mú tiẹ̀ máa wọ̀ kán.
Ẹ dúró, ẹ̀gbọ́n. Ah, 2K ló wà ń bí báyìí náà.
Ìwọ tó fẹ́ kó yìí fún mi change, o tún sọ pé kí ni ọlọ́wà mi, o rí pé mo tẹ̀sẹ̀ dùn ẹni, mo fẹ́ gba change ni. Gbẹ́gbọ́n bẹ́ẹ̀ jáde, mo fọ́ lóòótọ́ complain. Àlàyé oráyè ṣá, ṣé tó mo sóyìnbó, o rò pé mo pákè tó yẹn.
Ah, 2K, ẹ̀gbọ́n yìí fọ́nìṣà.
Orí ń ta
Tí mo ti rò pé bóyá ẹ máa ṣe better.
Orí ń ta
Wàláì tàlà wọn máa padà lock yín up ni.
Àlórí ń ta ẹ, ìwọ gan ò ní rówó ṣe make up.
Àwọn ẹlẹ́nu Ẹ lọ jàre.
Ọmọ tó ń ta ẹ tiẹ̀ máa yẹ.
Ẹ̀gbọ́n kan lọ́rùn mi ní ṣá, 2K.
Ìfẹ́, ó gba 2K òṣọpẹ́, ó ṣe ẹni òtútù yẹn. Lóòótọ́ ọ̀rọ̀ àlọ́ wà ní báyìí báyìí. Ẹ́ àbí irú ni wòlé lè báyìí? Àwọn àti ẹ̀kọ́ àfẹ́ ṣe fàájì náà ká wá rìn ní wèrè. Gbogbo ẹ̀nájì tàbí fi pẹ́pẹ́ náà ló ti. Àbí irú òtẹ́ wo ló fẹ́ wà bí ọgàn? Gbọ́nà. Ok, a sọ pé à ń rí power line. A lè rò pé ọ̀nà lílé táyà mọ́tò ń gbà bí. Fàájì lè wà lọ́ọ̀kan. Ọmọ bíbá yìí lásán. Folúkẹ́ ò ṣe bad o. Ah ah, kí ló dé? Ah, Folúkẹ́, kí ni mo ṣe fún ẹ? Ó ga o. Tábàtẹ̀ fẹ́ ṣe mo sá fún ẹ tó kò yẹ kó wá le tó báyìí náà, ibi tó gbé wa wá ìjìnà gan.
Mo kí mi ò like open place.
Wo hòtẹ́ẹ̀ wo ló fẹ́ wà bí tó jẹ́ hòtẹ́ẹ̀ gidi wo ló fẹ́ wà bí?
Ah ah.
Ó lé. Ah.
Hòtẹ́ẹ̀lì yapa síbí.
Ó lé. Hòtẹ́ẹ̀. Oh wow. Wow. Well done. Ah, wow. Ẹ rẹ́rìn. Ẹ má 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 nẹ̀. Ọmọ burúkú wo VDSM tó fẹ́ fi bẹ̀rẹ̀. Àwọn ẹgbẹ́ handcuff àti wipe náà máa rà. Máa lo kúkú. Wèrè ọmọ Anambra. Babe, ó ga o. Wow. You see, mi ò expect tó bá gbọ́ fún wa generous out of your magnanimity, mo fẹ́ ṣe mí lóore pé kí n kàn philandra pẹ̀lú àwọn tó yí mi ká yìí. Èmi wá rò pé kò yẹ kó sọ fún mi tẹ́lẹ̀. Ah, mo láwọn eruku lọ́wọ́ ń ta o, àwọn lion. Tó bá débí, wọ́n á ya ẹlòmíì bí kò hi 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 hi, wọ́n á pa yín pakúpa. Kò yẹ. As for me, myself and I alone, dealing with all these people, kò lè jẹ́ ni. Ẹ ti pọ̀ jù, kò lè lọ́wọ́ yẹn, ẹ ti pọ̀ jù. Bàbá jẹ́ accident àwọn tó máa lè play lẹ́nìí. Others, I don't mean you guys are not good looking. I don't mean you guys are not pretty. You all look sweet. I mean, you look fantabulous. But the funny thing is, mi ìfẹ́, ó yẹ, ẹ jẹ́ ti bí pẹlẹbẹ mọ́ọ̀lẹ̀ jẹ. Some other time, a máa reschedule. Gbogbo yín ló máa kárí. Èmi.
Slake, slake. Fine boy looking sexy.
Stop now, why you blush? Come on. Ọlọ́jíjẹ́ tí mi ṣá.
Wọ́n ní tí ẹṣin bá ń sáré, tó bá tó stage kan, ó máa ń rẹ ẹṣin ni. Ṣùgbọ́n lénìí, èmi fẹ́ mọ irú eré tó lè sá lénìí. Wo ojú àwọn ladies yìí dáadáa. Èwo ló mọ̀ nínú gbogbo wọn?
Ta ni mo mọ̀ àbí ta ni mi mọ̀?
Whatever.
I'll go clockwise. Ele, ó yá wèrè. Tòmárì lélẹ́ ìbá wa, ó fẹ́ fẹ́ mi ni. Ká tó wí ká tó fọ́ tiẹ̀ dì torúkọ Adé mi, ó tó wá fi lọ́ọ̀fù méjì sẹ́yìn ẹ̀. Ó fẹ́ fẹ́ mi, ó fẹ́ márì pa ni elé, mo ya jápa. Bọ́ ó dùn, Ọlọ́run. Ẹ gọ́rọ̀ ní gbogbo ẹ̀fẹ́ yẹn, ó dùn, Ọlọ́run. Òye lélẹ̀. It's paining me, small small, it's paining me, jọ, small small, jọ, it's paining me, small small, kill you there, small small tó fi máa lọ 7-6. Small small yìí náà ni. Ó ń gbà gan, ó ń gbà tán, èlé ó ń mì, ó máa délẹ̀, kò yẹ. Ìwọ, o ti treat ara ẹni, àbí kí ló ń ṣe ń bí? Kò sọ fún yín ni. Ah, ilẹ̀kùn àbáwọlé ti bàjẹ́. Window mo tún wá ń lò, window nǹkan ti dẹnu lẹ̀ dọ̀. Ó ti ń rò dí ẹ̀yìn ó yẹ, ó ń lo, wọ́n á fi gbé. Ó lè nu napin. Kò sọ fún yín. Àánú, ó yẹ kó máa treat ara ẹni, kò yẹ kó máa rìn inú òrùn. Nǹkan burúkú ni fún ẹ. Kò yẹ. Oh baby! Ọmọ mi! Eléyìí ló mà mí jù. Wà, gbogbo ẹ tẹ́ wá bí ẹ jẹ mí tó. Eléyìí, ó ti pa mí sáyé. Bí mo dúró ìmọ̀ mọ̀nú ẹ̀.
Mo ti lose count. Ó dà láàrin èmi àti ẹ̀ átọ̀ mélòó? Ẹkùn kò rẹ́ rí. Machine máa túbọ̀ call your friend to come and help you. Òun ló dúró yìí. Ọmọ mi, ọmọ gidi. Má máa lejú, má máa lejú. Tó bá ń bá ẹ ṣeré pé máa fúnnu pọ̀, bọ́ńkìsì ẹ máa fúnnu pọ̀ rí, máa rẹ́rìn. Ṣé tó bá rẹ́rìn, ó máa fine gan. Ojú tó ń lè jẹ́ kó ugly sí ni, má máa lejú. Rẹ́rìn ṣọ̀yàyà. Nǹkan tó jẹ́ kí jẹ́ kó wá mi mọ́mọ́ nìyẹn. Tó bá wá mi wá wà fúnnu pọ̀, ò ní kẹ́ ọ̀rẹ́ mi, ò ní kẹ́ anybody. Má máa lejú, ó dùn, ó pọ̀, ó pọ̀ everywhere, but má máa lejú jù. Ẹ rẹ́rìn. Where's your mommy? Mommy ńkọ́? Ṣé mommy mọ̀ pé wà ń bí? Má worry. Ṣé o ṣáà ti gba JAMB form? Tó lóun lò dúró lòun wò bí ẹ̀pà yẹn. Ah, lẹ́pà mi. Èlé always on top. Always on top èlé lọ́wọ́ yìí. Kò sí bó ṣe fẹ́ ṣe nǹkan. Àwọn mìíràn ní ìtọ́sí kò tọ́sí ilé, kò tọ́sí anywhere. Ó máa wà lókè dàárọ̀ lani. Wàá rọra máa yí bí steering. Òun ló dúró yìí. Ó ya wèrè. Ah! Níbo ló sọ lágbo? Àgbo lélẹ̀ wá tà fún mi ló mẹnu ẹlẹ́ẹ̀kan ni ọlọ́mọ bọ̀hún náà ń ṣeré. Ah, má fojú dọmọ Ṣakí o, má fojú dọmọ sẹ́yìn o. Wọ́n ó yẹ wọ́n ṣe ra wá lélẹ̀ àwọn túsọ̀ mi nìyẹn. Wọ́n dání ní ọjọ́ máa wá oníbejì ni. Ṣé o ti ẹ̀rọ lélẹ̀ ọ̀gá akọrin ni, ó ń kọ yátì, ó ń kọ orí burúkú lórí ọmọ ìkọrin ẹ̀yìn yàrá. Ìwọ ìkà ni ẹ, ìkà, ìkà ni ẹ, ìkà. Ó rè kí máa gbàgbé ẹ. Ọmọ kan gbé lọ́pọ̀sìtì ilé ẹ tó ló máa fún mi, ṣé fún mi aládàájẹ. Nǹkan tó ń dùn mọ́ ẹ o lè fi ṣoore fẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́. Ìwọ nìkan dẹ̀bìtì àyàtì kí ó dá o bọ́ sọ àjáde bọ́ ojú mi náà hù àtúnfẹ́ àlọ́bà àsẹ̀mí àlọ́lá gbọ́à èdè lélẹ̀ máa sọ ó máa rún dọ̀lábà á máa ṣèdè ní. O baby auto qualify lambalamba standing ni. Ṣé mo parọ́ sọ lójú wọn tó bá láì standing? Ọmọ mi wàá gbà pélé ní igi ló má di mu. Gbogbo ta ti ń wò lórí fún èyí la máa practice ẹ. Every one of you wà familiar pẹ̀lú àfọ̀hún kékeré nìkan mi mọ̀ rí mi rà Mi ò rí ẹ rí.
Ẹ̀yàn dùn mọ́. Ó rí mi rí, ó dẹ̀ pojú ẹṣu, ó jẹ́ lajú.
Ìwọ ló máa ń tẹ̀lé títí wá tó bá ti rẹ̀. Eléyìí náà ya wèrè gan.
Ẹ̀yàn dùn mọ́. Amúpọ̀sí amúgànẹ̀, ẹ̀ka yán dùn mọ́, alọ́ tó kéré nẹ́dá yìí.
Jọ, ta ló ń dá ìta ló ń ra pósí? Kí ló ń mú dùn? Kí ni kí ló ṣe é tó ń ṣe báyìí? Why are you doing this? Ìwọ nǹkan tó sọ kalẹ̀, kí ni ìtumọ̀ ẹ̀? Ó yá, interpret nǹkan tó sọ yẹn. Èmi ní yá dùn mọ́, wọn náà dùn mọ́.
Ladies, kí ló ń ṣẹlẹ̀ now? Kí ni gbogbo eléyìí náà kọ́ ló wá rọ́ sí ìbáyìí now? Àwọn ọmọ wa ṣeré now. Ẹ ká bọ̀ bọ́ ìdá, kí ló ń ṣẹlẹ̀ gangan now?
Aunty Slick.
Ìdìde for what? Ah, no na no, wait, wait, wait. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹjọ, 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 ẹbẹ ni mo bẹ̀, ẹjọ yé.
Ẹni a sọ̀rọ̀ fún ọba tí ó gbà. Tiki umayana he ha. Ayé ayé o, ayé àkàmàrà. Mọ̀ráyé Musa. Àìtọ́kùnrin, àìtọ́kùnrin o, ó lè mú yàn pàdánù ohun tó ń fẹ́. Àìtọ́kùnrin, àìtọ́kùnrin o, ó lè mú yàn pàdánù ohun tó ń dán bí wúrà iyebíye.
Àwọn kidnapper ibo náà gbà?
Bàbá àlọ́gbà Ọlọ́run ní ẹjọ́ bàbá tẹ̀mí ẹ sà.
Ó dà pé olórí burúkú ni ẹ, àwọn kidnapper àbáwọn ọmọ tó bà láyé jẹ́. Guys, ẹ fi wèrè lẹ̀. Mo ní question kan láti béèrè lọ́wọ́ ẹ. Ẹ filẹ̀, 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 ẹ filẹ̀. Hello, kí lorúkọ ẹ gọ̀gọ̀?
Salakọ, Salakọ.
Salakọ ló kọ́ tó sẹ́.
Salakọ ni sà.
Ṣé o mojú mi dáadáa? O ò mojú yìí. O ò lè mọ̀ mí. Ẹ̀gbọ́n àwọn twins tó ní kó gbẹnu ẹ̀ sọ́hun lórí fóònù. Àwọn ìbejì méjì tó lóyún fún ẹ tó deny tó ní wọ́n kọ́ ló fún wọn lóyún.
Ah, uncle.
Salakọ.
Sir. Yeah, yeah, yeah.
Ikú apá apá láàánú ẹ. Guys. Salakọ, wojú mi.
Ẹ ṣàṣẹ ni ojú ló rojú ṣáà. Mo mọ̀ kí mo ṣe àṣìṣe ilé ìláyé lọ́rùn, bọ́dẹ̀ ju ẹ fún mi second chance.
Láti lọ ṣe kí ni? Ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀, ẹ filẹ̀. Ẹ má waste ọwọ́ yín.
Kí n fún ẹ ní second chance láti ṣe kí ni?
Ẹ jẹ́ kí n lọ ibi tó bá wà níbi ẹ̀ tó bá wà máa lọ bẹ̀ wọ́n.
Ẹ wá lọ bẹ̀ wọ́n. Bọ̀ ó yí sì fún ẹ láti lọ bẹ̀ Kọ́hìndé nílé. Kò sórí ibi tí Táíwò wà. Àfi kó débi tó wà kó tó bẹ̀.
Ẹ má ṣe bẹ̀ ṣe tó ẹgbẹ́ ẹjọ́, ẹ ṣàánú mi. Èmi nìkan ló kù lọ́wọ́ ìyá mi láyé lọ́rọ̀, ẹ ṣàánú mi.
Guys, ẹ fi wèrè lẹ́jàre. Ẹ má pẹ́ ń bẹ́ o.
Ayé ayé o, ayé àkàmàrà. Mo ráyé Musa. Ayé ayé o, ayé àkàmàrà. Mo ráyé Musa. Ọmọ aráyé burú, wọn lè jù ìjà lọ. They can do what they want just to please their heart, just to make them smile.